Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀. Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ni lóore ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú oyè àgbáyé lóyè tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tó fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹkùn tí ò bá jọ ní lójú o. Ẹ̀pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lógún ọ̀fẹ́ olùkọ́ àgbà Láàjì Àbáàsì ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ sì lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ètò yìí, ètò wa Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àṣẹ̀dá ayé, ọba àṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ. Yín gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tàn yìí ni àṣà tẹ́ ẹ̀ ní sá. Ilẹ̀ ń dá sọ́ra pé bóun ni ogún àwọn baba ńlá wa, bóun ni ò sí ní parẹ́, bóun ni àjò ogún àwọn baba wa, bóun ni ò sí ní wọ̀kùn. Mo dúpẹ́ mo mọ̀ lórí bí ẹ ṣe ń tẹ̀lé wa. Àkọ́kọ́, bí a ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò wa, ètò yín Ìtàn Yorùbá, ẹ máa bá wa pín ètò yìí, ẹ máa bá wa share ètò yìí, kẹ́ sì tẹ love like, kẹ́ sì máa comment, ẹ máa bá wa pín ètò yìí káàkiri ti ìbútòrò àgbáyé. Tí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá ní ètò kan tí a gbé kalẹ̀ láti dáàbò bo àṣà wa àti ìtàn wa tó jẹ́ pé ó kún fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Ilé ẹ̀kọ́ ní inú kulu tá a wà yìí, ilé ẹ̀kọ́ ni ibi tá a ti ń kọ́ nípa ìtàn báyìí owó ṣe dáa tó ṣe wípé àráyé gbé nílẹ̀ Yorùbá ẹni tó jẹ àwa lógún. Tó bá di ọjọ́ 10 oṣù keje ọdún tá a wà yìí náà ni yóò pé ọdún 14 gbáko tá a ti fi ìtàn Yorùbá lọ́lẹ̀ ní orí agbàgbé Facebook tí a wà yìí, tí a ti ń sọ ìtàn fún wa ní ọlọ́kan ọ̀jọ̀kan láàárọ̀, lọ́sàn-án, nírọ̀lẹ́, ní alẹ́, lóru. Kò sí ìgbà tá a ti ṣe ètò lórí agbàgbé yìí rí láti lè máa ta àwọn ọmọ Yorùbá jí ká sì máa pàtàkì ìtàn àwa Yorùbá. Àkọ́kọ́, mi ò fẹ́ mú ẹnu bà, ṣùgbọ́n ìpè ó pọ̀ káàkiri àgbáyé nígbà táwọn èèyàn ń pè mí tí wọ́n ń pè mí. Ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn èèyàn ti mọ̀ pé ọ̀rọ̀ tó bá ń lọ nílùú a máa ń dá sí, pàápàá nílẹ̀ Yorùbá.
Ìní ò jẹ́ ká fẹ́ sọ̀rọ̀ lé ní orí. Mo rò pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àwọn èèyàn kan ní àmì ẹ̀yẹ, àpè ẹ̀yẹ àwọn tó jẹ́ mùsùlùmí, ó wá jẹ mọ́ ètò àlàáfíà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn èèyàn wá ń pè wá pé Ààrẹ Laji Abbas, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ń fún àwọn èèyàn ní àmì ẹ̀yẹ tó jẹ mọ́ ètò àlàáfíà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ààrí kí wọ́n fún yín. Àwọn èèyàn ń pè èmi mo ní àkọ́kọ́ tẹ́ ẹ mọ̀ ní wípé gbígba àmì ẹ̀yẹ tèmi mi èé sábà rẹ̀, ṣùgbọ́n tẹ́lẹ̀ mi sábà gbà, ṣùgbọ́n ń gbọ́ ya a bẹ̀rẹ̀ sí ní gbà. Ìrọ́pọ̀lọpọ̀ wá fẹ́ fún mi lámì ẹ̀yẹ, àwọn fẹ́ kódà gbà wọ́n fún wa ní oyè ààrẹ òpìtàn tí bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn fẹ́ fún wa, odidi ọdún 3 mo fi ń yẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Laji Abbas, mò ń yẹ̀ sẹ́gbẹ̀ẹ́, mò ń yẹ̀ sẹ́gbẹ̀ẹ́ torí wípé n tá à ń ṣe à ṣe nítorí ara wa, à ń ṣe fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá ni. Wọ́n wá ń fún àwọn mùsùlùmí láàmì ẹ̀yẹ pé a fún àlàáfíà ní o, wọ́n ń pèsè àlàáfíà nílùú, àmì ẹ̀yẹ àlàáfíà. Ibi tí ọ̀rọ̀ ti wá dénú ìpè ta ní ń pe ìpè àlàáfíà nílẹ̀ Yorùbá lásìkò yìí láàrin àwọn ẹlẹ́sìn sí ẹ̀sìn. Ẹ má jà dojúkọra wa. Ẹ̀yin àáfàá, ẹ ṣe wáàsí fáwọn ìjọ yín. Ẹ̀yin pásítọ̀, ẹ ṣe wáàsí fáwọn ìjọ yín. Ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ ṣe wáàsí fáwọn ìjọ yín. Kábàá lè ráyé gbé. Tá a sì ń ṣàlàyé báwọn bàbá wa ṣe ṣeré. Ìdí nìyí tí wọn ò fi pa ẹnì kankan, tí ẹ̀sìn fi ń lọ, tí ń lọ lọ́tùn, tí ń lọ lósì. Tá a sì ń sọ ìtàn àná, tá a sì ń jẹ́ àmọ́ ibi tá a wà lónìí, tá a sì ń wo sàkún bí tá a ń lọ lọ́la. Fáwọn tó wá pè wá, tí gbogbo ayé náà sì rí. Ṣùgbọ́n ọ̀rọ̀ òṣèlú a máa wọ nǹkan, àwa èso lóṣèlú, ọ̀rọ̀ òṣèlú a sì máa wọ nǹkan. Ìlà fi ń sọ yí pé gbogbo nígbà tá a bá ń sọ fún ẹ̀yin yẹn pé tẹ́ bá ní ẹ kọ̀wé sí ìjọba kan ní gbogbo tá à ń ṣe yìí, wọ́n rí wọn ò sì rí, wọ́n rí wọn ò rí. Á pé búbú là ń bú wọn, tá à ń wọ̀n wọ́n lépè, wọn ò rí. Àmọ́ bẹ́ẹ̀ bá ń ṣe nǹkan tó ń dá nílùú, táwọn bẹ́lẹ́sẹ̀ káwọ́ ọ̀bá ti ní rí nǹkan bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ sì lọ mọ́ sá kúbẹ́kúbẹ́ lábẹ́ wọn, tẹ́ ẹ̀ sì bùkátà kankan lábẹ́ wọn, wọn ò ní rí. Ṣùgbọ́n ṣé ń tí ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé ti fún wa yóò tó? Ṣé kò tó wa? Àgbà àmì ẹ̀yẹ láti United Kingdom, àgbà àmì ẹ̀yẹ tó ga lágbàáyé oníràwọ̀ mẹ́ta àgbà tó ṣe pé mo mọ irú àmì ẹ̀yẹ tí mo gbà, mo mọ irú àwọn gómìnà tó gbà, mo mọ irú àwọn ọba tó gbà, mo mọ irú àwọn emir tó gbà, mo mọ irú àwọn ààrẹ tó gbà. Irú àmì ẹ̀yẹ 5 star tèmi gbà náà ni fún president Liberia tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ yìí. Débi wípé nílùú tí wọ́n ti bí mi, ọba àlù tó bí níbi tí wọ́n ti bí mi, wọ́n pè mí pé Laji Abbas ń fún ọ lóyè. Kì í wá sí pé màá fún ọ lóyè, ìyìn ní gba owó lọ́wọ́ rẹ, àmọ́ rírì rẹ ni. Ìbàdàn lóye tí wọ́n jù ń bàdàn nígbà mo fi joyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ìyẹn wọ́ọ̀tì ₦10 million ńgbà yẹn. Gbogbo àlà tó rí olórí Olúbàdàn tó ń náwó níjọ́ náà ni. Olórí Olúbàdàn, àwa ló yẹ ká lọ náwó, olórí Olúbàdàn tó ń náwó, gbogbo àwọn èèyàn tó wà láàfin tó ń náwó nífẹ̀ẹ́ pọ̀. Lẹ́yìn yẹn, gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, èmi ò tiẹ̀ mọ̀ ìjọta lọ kọ́ bàkínní pé a fún ọ Laji Abbas, gbogbo wa fẹ́ a fi òǹtẹ̀ lù ú. Kábíyèsí Olúbàdàn ti fún ọ ní oyè, ó ti gba ewé, ó sì ti gba ìlẹ̀kẹ̀. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, gbogbo wa, àwa tí bàbá wa nílẹ̀ Yorùbá nì, tí kì í bá sọ láàwa ilẹ̀ Yorùbá, tẹ́nìkan bá ń jẹ nǹkan kan lẹ̀ Yorùbá lónìí, ẹ̀ ń jọba ní o, ẹ̀ ń jẹ gómìnà ní o, ẹ̀ ń jẹ gbá ní o, ẹ̀ ń jàwó ní o, àwọn bàbá tó dáàbò bo ilẹ̀ Yorùbá tẹ́ ẹ fi ń ráǹfààní jẹ àwa ni á fún ọ lámì ẹ̀yẹ, Á sì fọ̀pá àṣẹ lé ọ lọ́wọ́, ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ́mbásì ní òrí bẹ́ẹ̀, ẹ jáde wá. Káwa fìtàn ṣàlàyé fún yín pé bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí ni. Dáàkọ dáàdì ẹ nínú àwọn tó dáàbò bo ilẹ̀ Yorùbá lógun Òṣogbo. Dáàkọ dáàdì ẹ nínú àwọn tó dáàbò bo ilẹ̀ Yorùbá lógun Jálumi. Ní pé èyí tí àwọn yẹn tún recognize wa, ibi tá a tiẹ̀ ti bá débi pé Ọlọ́run gan mọ̀ wá, Ọlọ́run ò mọ̀ wá ní gbogbo àṣàsí wọn tí wọ́n sà tèmi tó ṣe pé Alukurani mo fi rọrí, mo bá dẹra mi lámùrè, mo sì tẹ̀jẹ̀ egbè sẹ́sẹ̀ mi, apá àwọn ò fi ká wa. Wọ́n da eérú eérú tọ̀ wọ́n, àrígiṣẹ́gi wọ́n ṣẹ́gi ọ̀sẹ̀ lórí ara rẹ̀, òkìtì ẹ̀gàn wọ́n jìn ó jìn lórí ara rẹ̀. Gbogbo oríṣiríṣi ète àti rí ọdún yìí náà ni wọ́n gbé kinní jáde, àfọ̀ṣẹ tí wọ́n képè jáde, tí wọ́n ṣe gbogbo ẹ̀. Àwa náà ni o. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣépè pé kí àwọn ọmọ ṣẹ̀ṣẹ̀ káàkiri ayé, gbogbo ayé náà wọ́n wá ṣẹ̀ṣẹ̀ dé. Mo sì ń sọ fún ìgbà náà pé ó máa fá àmọ́ta làásòro orí fín. Èmi yìí ṣe pé bóyá ẹ̀jẹ̀ ìta, ojúlówó ẹ̀jẹ̀ àáfà mọ́tàlá ni. Wọn ò ríran kankan lè wájú kéwú lọ. Ìgbà ìwé dé la bá wọn yà síbi ìwé. Ìgbà ìwé dé. Generation bàbá tó bí mi náà sì ni ìwé ti bẹ̀rẹ̀ nílé wa, kéwú ni wọ́n rán tẹ́lẹ̀. Bàbá tó bí mi kà, òun kà níwọ̀nba. Àmọ́ àwọn ọmọ ẹ̀ ẹ̀ka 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 tàwa fi ń rí doctor, tá à ń rí professor, tá à ń rí lawyer, tá à ń rí justice, tá à ń rọ́lọ́pàá. Iná lọ́wọ́ á produce mi ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá. Torí náà ìmọ̀ òṣèlú máa ń wọ nǹkan, òṣèlú máa ń wọ nǹkan. Ẹ̀yin tẹ́ ẹ pè, torí mi ò fẹ́ sọ́lé lórí pé àwọn fàdúrà àwọn èèyàn tí wọ́n fún lámì ẹ̀yẹ fún ètò àlàáfíà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó wá sí pé bẹ́ẹ̀ ni ìwọ ààrẹ òpìtàn tó wá ń pè fún àlàáfíà gbogbo ilẹ̀ Yorùbá, kílẹ̀ Yorùbá má dàrú láàrin ẹlẹ́sìn, pàápàá nígbà ọ̀rọ̀ ó ṣe ta lọ lọ́hùn ipa tó kó. Ẹ̀yin lẹ jáwọn èèyàn ọmọ kí ní í ṣẹlẹ̀ lọ́tún lósì, bó lọ̀rọ̀ ṣe bẹ̀rẹ̀, ẹ̀sìn tún mẹ́rí ẹ̀ wá. Ẹ̀rọ tẹ́ ẹ bá ń dáta lọ́lọ́run lẹ́bi, ẹ dá àwọn náà lẹ́bi o, torí mùsùlùmí làwa ẹ̀, Ọlọ́run sì kọ àbòsí. Òfin àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ ṣe gbáram ni pé òun fúnra ara òun, òun ò ní í ṣe àbòsí léèwọ̀ fúnra òun, òun ò ní í ṣe àbòsí léèwọ̀ fúnra òun, débi pé wọ́n wàá ṣe fún gbogbo nǹkan kí nǹkan tó ń dá. Àwa ni láàfin wá sí wálẹ̀ nígbà gbogbo alákùrì mo kú gbé wá, téèyàn ń bú Ṣàngó, téèyàn ń bọya, gbogbo alágbé mo gbé wá, téèyàn ń parọ́ pé Aláàfin Ṣàngó rèépù ya rẹ̀, tó sì parọ́ bàǹtàbàǹtà, odidi ọba nílẹ̀ Yorùbá, torí pé òun polongo ẹ̀sìn. So àwọn bàbá tiwa, ìwọ lọ jẹ́ mùsùlùmí ju àwọn bàbá wa lọ, àbí ìwọ lọ jẹ́ àfáà ju àwọn bàbá tiwa lọ? Gbogbo àwọn àfáà ńláńlá látàrí nílẹ̀ Yorùbá, wọn ò fi ṣe kinní kan ju pé wọ́n fi pọ́n ẹ̀yà wọn, wọ́n fi pọ́n èdè wọn, wọ́n fi pọ́n àṣà wọn lílọ. Ẹnu ibi tó ti yàtọ̀ ni pé àṣẹ̀sìn ìbílẹ̀ mọ́, Islam là ń ṣe. Wọn ò wá torí pé wọ́n ń ṣe Islam náà wá balẹ̀ Yorùbá jẹ́. I told you, mo ti sọ several times, àwọn bàbá tó ṣe pé wọ́n ń wé láwàní lọ sójú ogun ni láti lọ kojú àwọn Fúlàní tó fẹ́ gbalẹ̀ Yorùbá. A sì padà dé làwa tan ìmọ́lẹ̀ sí ìtàn. Sọ pé mo dé lódì mọ́lẹ̀ o, mo dé lódì mọ́lẹ̀ o, ayé ti gbọ́ tàn mí yàtọ̀, mo dé lódì mọ́lẹ̀ o. Làwa tan ìmọ́lẹ̀ sí ìtàn pé ìtàn tó ti ń kú lọ, ajé tàn padà. Èyí nǹkan báwọn káwa bọ́ sí orí ọ̀rọ̀. Torí kò sí nǹkan míì tó jẹ́ aṣọ, gbogbo ayé ní ń wò wá, wọ́n sì ń wo tá à ń ṣe yọ̀ wá máa jọ lójú àwọn èèyàn lóòótọ́ pé ọ̀rọ̀ òṣèlú lẹ fi ń ṣe nǹkan lóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín bẹ tí wọ́n fún lámì ẹ̀yẹ yìí táyé ò rí, kódà ládùúgbò wọn ò rí pa wọn ká tó wá sọ láyé. Ṣùgbọ́n èmi ò jẹ́ kinní kan, Torí ẹnìkan pè mí pé ààrẹ ẹni wọ́n tiẹ̀ mú fọ́tò ẹnìkan kí wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ fọ́tò yín, kí wọ́n wá kọ́ńtẹ́ fún wọn lámì ẹ̀yẹ lé lórí àti tẹ́yìn ń ṣe, kí wọ́n wá ohun táwọn èèyàn sọ. Gbẹ fi gbogbo èèyàn lẹ̀. Báwọn kan ò bá recognize tá à ń ṣe lónìí, àwọn tí ó recognize ẹ̀ ń bọ̀. Bìlẹ̀ tàṣepáyé tiẹ̀ ti recognize ẹ̀ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Yunifásitì kan bẹ ní ayé tó lóókọ, àgbàmì ẹ̀yẹ ń bẹ láìpẹ́, gbogbo náà láṣìírí. Ó lè jọ́dún yìí o, ó lè jọ́dún tí ń bọ̀. Ààrẹ òpè tán yìí lẹ́ẹ̀ni torí gbogbo wa lamẹ́ríkà, wa London, wa ní Canada yìí tí bàbá làwọn ọ̀lọ́ ilé ni. Ọ̀rẹ́ mi kan ń bẹ, ó dùn mí nǹkan mi, máàcì tá a wà yìí ló yẹ ká ti wà lamẹ́ríkà. Mo ní kí lẹ ní wọ́n ṣe ń bẹ̀ gan. Sẹ́mọ̀ Ọlọ́run foríjì mi tí ò bá jọ̀yàn lójú, kì í ṣẹ̀bi èmi náà, èmi ò rí sí kinní kan ni. Ìgbà tí n ti bẹ̀rẹ̀ tán Yorùbá, wàláì mo fi ọlọ́ọ̀bá búra, ẹ̀ẹ̀mẹjọ mo lé pé mo fẹ́ lọ Amẹ́ríkà. Ṣùgbọ́n nígbà mo bẹ̀rẹ̀ tán Yorùbá yìí, rí kinní kan, ìwo kinní kan, ìgbọ́ kinní kan, fẹ́ mọ kinní kan mọ́ ju ọ̀rọ̀ bílẹ̀ Yorùbá yóò sì tán Yorùbá. Ṣé pẹ̀lú gbogbo bá a ṣe ń ṣèwádìí sí gbogbo ẹ̀ yìí, à ń pariwo ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ìwádìí la lè ṣe torí gbogbo ojú ọ̀nà tí ò dá. Ó yẹ kí n wà nílùú Ìlọ́ra lánàá, àwọn èèyàn láti pè mí pé ààrẹ ẹ ti sọ lórí prógáàmù jù pé ń lọ Ìlọ́ra, wọ́n mọ̀ lọ sí kinní kan. Mo ní ẹgbẹ́ Ọlọ́run ní sọ wa, bàbá ẹ fálù jù báyìí lọ lójú wa, ẹ ṣe gbà kan ṣàwó kan ló jẹ́ ọ̀rá jókòó lánàá. Torí pé ẹ ká lọ bá àwọn àgbẹ̀ ìlú Ìlọ́ra ṣèpàdé lórí ibi tọ́rọ̀ dé dúró. Ẹ rí i pé ní ìjẹta yẹn kọ́ ni, sí ìjẹta ní àbíjẹrin, mo lọ sí Ìjẹrin, mo lọ sí secretariat lọ́dọ̀ àwọn agroranger. Alẹ́ pátá ni wọ́n tó fi àwọn bàbá Iyèọlá, Pópóọlá Iyèọlá, ìyàwó wọn Tóyọ̀sí Iyèọlá àti àbúrò wọn Moses Iyèọlá tí wọ́n mú, alẹ́ pátápátá ni wọ́n tó fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n a sì lọ sílùú Ìlọ́ra náà, á bá àwọn àgbẹ̀ ṣe ìpàdé tá a sì rí bó ṣe wí pé ká gba àwọn fìjìláńtì àti Àgbẹ̀kọ̀yà fún ètò ààbò, torí pé gbogbo security report tá à ń gbọ́, ààrẹ ẹ minimize bẹ́ẹ̀ sí ń travel, torí àwọn èèyàn ti mọ́ rí bàbá ń lọ lójú gbogbo ẹ̀ náà la máa fi hàn wá. Ojúṣe gbogbo àná. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe pé wọ́n ń pèsè ààbò fún wa, láwọn tó ń ṣọ́ wa nílé. Mo dúpẹ́ gidi gan ni. Àwọn kan bẹ tó ṣe pé ètò ààbò wa ó jẹ wọ́n lógún, torí wọ́n ń rí wa gẹ́gẹ́ bí nǹkan tó ní owó lórí, tó níye lórí nílẹ̀ Yorùbá, tó níye lórí. Torí mo máa ń sọ, àwa dìde pé kí ìtàn Yorùbá ó má parẹ́, àwọn kan sì fẹ́ pa ìtàn Yorùbá rẹ́. Tí ọwọ́ wọn bá barú ẹni bẹ́ẹ̀, kí lẹ rò pé wọ́n ó ṣe fún un? A sì tí ì pọ̀ tá à ń ṣerú ètò yìí, Ọlọ́run jẹ́ ká pọ̀, ká ráwọn ọmọ tá a fẹ́ yìí lẹ̀ fún. Pé tá a bá parí ètò tá a fẹ́ ṣe Central, láti máa káwọn èèyàn ní àṣà ìtàn ìlà ń gbèrò pé ká tó mú gbọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan apérò àti nírú gbọ̀ngàn báyẹn ni àwọn àgbẹ̀ ní ìsinmi ẹ̀sìn wọn láti lọ́yà ẹ̀ máa bọ̀, ibẹ̀ ló yẹ ká ti gba àwọn èèyàn lálejò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń rí gẹ́gẹ́ bí iṣẹ́ ara ẹni, àwọn tó sì rí wọ́n ń rí gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa. Pé gbogbo alájọ ní kí ló yẹ ká ti níbi tá a kọ́ tá a ti máa tírénì àwọn ọmọ. Ilẹ̀ ń bẹ, ilẹ̀ ń bẹ, ṣùgbọ́n àwọn wo ni ó dìde fún un tá à ń ṣe? Tẹ́lómi bá pè wá tó bá dẹnu dẹnu bẹ́ẹ̀ máa wò bá ṣe mi tí mo ti ń bá àwọn èèyàn dìbò láti yọ ọdún, kì í bá mi lójijì. Nígbà èèyàn bá tó ṣe ń tó yẹ kó ṣe. Ní àwọn tó fẹ́ wá fún program, ẹnìkan wá ra tíkẹ́ẹ̀tì. Ààrẹ, ṣé May 25 tẹ́ ń sọ yìí, ṣé kò ní yẹ̀? Mo ní kò ní yẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Àtọ́rọ́ àwọn fẹ́ ra tíkẹ́ẹ̀tì ní òní òjì káwọn tí ì ra tíkẹ́ẹ̀tì nígbà tẹ́ ẹ̀ tí ì mú déètì tẹ́lẹ̀ nígbà láṣẹ ní March yìí, níbẹ̀ ni kò ní yẹ̀. Àwọn ará ìyìn tí àìsanwó ọ́ọ̀lù tẹ́ni ti lọ ra tíkẹ́ẹ̀tì nígbà wọn ra tíkẹ́ẹ̀tì tán. Ààrẹ, kí lẹ fẹ́ káwọn ọba yín ràbọ̀ táwọn bá ń bọ̀? Wọ́n send message lágbọ́n sẹ́lẹ̀ ní ọ̀dà o. Táàpù tí mò ń lò tí mo máa fi ka àwọn PDF, Ọdún ti lọ lórí ẹ̀ tí mò ń lò, mo ti ń lò bí abẹ́ ọdún 4 nísìnyí. Wọ́n sì send ẹ̀ náà sí mi láti sí Austria kọ́ ni. Ìyá dáadáa Sadé Gold ló send ẹ̀ sí mi. Mo ní ìdí tap lẹ́nu wá bá mi ra táàpù mi. Wọ́n sì ti rà, wọ́n ya fọ́tò ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ tó jẹ́ olówó ńlá ni. Samsung ní Tab A9 Plus. Tí èèyàn bá ṣe báwọn láì tí ì tẹ̀ wá lọ́wọ́, àmọ́ mo fi wá sọ́kàn ni. Àìmọye irú ẹ̀ láìpẹ́ lẹ́nìkan aago tó ṣe wípé tí n bá lo aago ó tó owó aago ń ju owó tí wọ́n fi kọ́lé wa lọ lókè àdú. Nígbà mo wo aago tẹ́ni sẹ́ǹdì sí mo fálọ̀ aago ń lọ bíi 1,060,000 lárí bàtà kíní spẹ́ẹ̀kì Fasas original Fasasi o ẹnu Wàsíù Àyìndé lèmi ti máa ń gbọ́, èmi ọmọ pé wọ́n bá mi sẹ́ǹdì ẹ̀ bí tiẹ̀ ṣe wá lónìí ìsìn ni ká wá máa wò tó gbówó ẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ làwọn bàtà, bẹ́ẹ̀ ni wọ́n tún bá wa ra original jeans Nàìjíríà. Múra ọmọ Nàìjíríà rere lèmi náà, a máa wọ nǹkan Nàìjíríà tá a fi lórílẹ̀‐èdè Yorùbá náà ni. Àwọn èèyàn nu ká tó wá sọ àwọn tó ṣe pé ìwé tábàlà fẹ́ ràwé kan bá ti dápẹ̀ fún wọn, ó yẹ bá wa wáwé pápápá wọn ti bá wa rà, ó yẹ bá wa wá nǹkan báyìí. Ká tó dá àwọn tó ṣe pé àwọn tiẹ̀ ti gbé sínú bùkátà wọn pé lóṣooṣù táwọn fi máa ran ètò kan Yorùbá yìí lọ́wọ́ ni, because wọ́n ní gbé kìsì bóyá ìjọba kan ní ìsan sálárì fún wa. Ọpẹ́lọpẹ́ ẹ̀yin èèyàn tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa. Ìdí náà sì ni lórí ètò tá a fẹ́ ṣe ní May 25, ẹ má jòjú ó tì wá. A ti gba hall ní tí ń bà wá lẹ́rù tá a fẹ́ fi gba hall tẹ́lẹ̀ náà ni wípé torí pé tòun ńlá ni ságbára wo táwa náà bá rí hall tá a gbà á tẹ̀ lọ ṣe á lọ ṣe àfihàn bẹ̀ káwa àwọn ènìyàn tó fẹ́ kún ọmọ bíbẹ̀ yẹn ṣe tó. Táwa náà bá rí àmọ̀ yìí pé nǹkan ti ṣẹ̀ṣẹ̀ ràgbó, pé AC bẹ̀dẹ̀ ní tantan ni. Ṣùgbọ́n ó yẹ ká ti máa gbéra báyìí lọ káàkiri. What of security? Àwọn ọba tá a fẹ́ pè, àwọn èèkàn tá a fẹ́ pè, à ń sọ lórí agbágbé ni tá a lọ bá. Gbà Ọlọ́run kọ́ a máa ṣe, Ọlọ́run kọ́ a máa ṣe. Mo dúpẹ́ fún àwọn tá à ń ṣe àtìlẹ́yìn. Èyí tó jẹ́ ìta tó mo sọ, gbogbo alárí fídíò tó ń jà rìnrìn ní orí Facebook, ó pọ̀, ó gùn, ṣùgbọ́n màá kàn rọra mú díẹ̀, ń jẹ́ ká gbọ́ díẹ̀. Díẹ̀ tá a bá gbọ́ òun láwa fi sọ̀rọ̀ lé lórí. Díẹ̀ tá a bá gbọ́ iná la fi sọ̀rọ̀ lé lórí. Ó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ mo fẹ́ wo bí mo ṣe fẹ́ ṣe o tá a fi rí kíní yìí gbọ́. Fẹ́ wo bá ṣe ṣe, fẹ́ wo fídíò yẹn, màá jẹ́ ká á rí gbọ́ ìdáná o. Ká pé mo ti rí o, ti rí o. Mo fẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ni àwa gbogbo ọ̀pọ̀lọpọ̀ náà láti rí fídíò yẹn tó ń go viral ní orí Facebook. Jẹ́ ká wò ń bọ̀.
Pákó yìí Sùrájù tó kó àwọn mùsùlùmí lọ ààfin nínú àwẹ̀ kó wọn kó mbẹ kó má bàa rojọ́ níwájú Ọlọ́run. Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ mùsùlùmí àpín sí méjì báyìí kẹ́ ẹ tó dé. Ẹ má pín wa méjì, bá a bá ń jà ẹ lè bá wa dá sí i torí pé ẹ̀ ní mọ̀ ń pa ẹ̀sìn wa. Ajagungbadé mùsùlùmí ni wọ́n, wọ́n sì ní mọ̀ ń pa ẹ̀sìn wa. Òun ni wọ́n fi láǹfààní àti dá sí. Pásítọ̀ rìdíìmù ni yín, ẹ̀sìn wa ò yé yín. Ẹ fi wálẹ̀, ẹ fi wálẹ̀. Bá a bá ń jà ń kò bá yá parí ẹ̀ láàrin ara wa. Kò kàn yín kábíyèsí, Ọlọ́run ò ní dà yín láàmú. Ẹ wo nǹkan. Gbogbo ẹ̀yin tẹ́ ń jókòó láàfin, ẹ máa bọ̀ mọ́sálásí, àlè ẹnìkankan. After all, ìkànnù yín wà láàrin wa, làdáni lójókòó yìí. A mọ̀ pé làdáni ò sí pẹ̀lú wa. A mọ̀. Ebi Náà máa ń jókòó láàfin níbi tẹ̀fsíìrì yín, tẹ̀fsíìrì ọ̀tẹ̀ tẹ̀ dálẹ̀. Àwọn ẹbí làdáni ló jókòó yìí, àtòrí ẹ̀ lé làdáni. Ṣé bẹ́ẹ̀ yèmí ni làdáni ń dúró sí tí ń ṣe káàmọ̀ ń gbogbo ìgbà? Ẹ̀rú ẹ̀ ò bà mí bọ́lá burú tó lè ṣe sí mi, bó bá sì ní lẹ́mìí yóò fi ṣe rẹ̀ ni. Ẹ máa gbọ́, ẹ̀yin náà ẹ máa bọ̀. Bẹ́ẹ̀ bá dé lónìí pàkó yíbo dé lónìí ẹnìkan ò ní lé ọ, máa bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ lọ ẹ máa bọ̀. Kábíyèsí kò tẹ́ gbogbo mùsùlùmí àgbáyé lọ́rùn. Bẹ́ẹ̀ pín wa sí méjì, torí ẹ̀yin lẹ pín wa méjì. Bẹ́ẹ̀ bá fún wọn láyè láàfin ni wọn ò ní ṣe bẹ́ẹ̀. Kábíyèsí àtúwá ń hun nǹkan gbọ́ à lórí bẹ́ẹ̀ o. À ń gbọ́ pé wọ́n láwọn náà fẹ́ lọ kí yídì nìkan, à ní gbà o. Yídì jẹ́nẹ́rà à kí yídì ń bẹ̀ mọ́. Yídì òun pàànù ibẹ̀ ni gbogbo àwọn mùsùlùmí gbà pàtì máa kírun. Ẹnìkan kọ́ máa lọ yídì jẹ́nẹ́rà o. Kábíyèsí ìlú ò ní túmọ̀ yín lórí. Ẹ sọ fún wọn. Ta ni ó tiẹ̀ kí inú wọn náà? Ta ń lè mọ́mù tí ó kì? Ta wọ́n yàn tí ó kì? Lọ kí wò bí wọ́n lè mọ́mù Ògbómọ̀ṣọ́ ni bẹ́ẹ̀ mi ni ọmọ.
Tí tí ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, Ògbómọjúgun, níbi tí wọ́n ti ń jẹ kà tí wọ́n mu ẹ̀kọ́ yangan sínú. Tí a bá farabalẹ̀ wo kíní ọ́díò yẹn, fídíò yẹn dáadáa tá a gbọ́ tá a sì gbọ́ ọ́díò yẹn clearly, àwa náà ti mọ ipò tí ìlú Ògbómọ̀ṣọ́ wà. A sì mọ tí ń ṣẹlẹ̀ láwùjọ àwọn àáfàá nílùú Ògbómọ̀ṣọ́. Chief Imam tí wọ́n ń sọ̀rọ̀ yìí, wọ́n wà lára àwọn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ní àmì ẹ̀yẹ àlàáfíà. Wọ́n wà lára àwọn tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún lámì ẹ̀yẹ àlàáfíà ní Chief Imam tí wọ́n ń bá wa sọ̀rọ̀ táwa náà gbọ́ ọ̀rọ̀ wọn tán. Wọ́n wà lára àwọn tí gómìnà fún ní àmì ẹ̀yẹ àlàáfíà. Now, ẹ wá jẹ́ ká wò ó. Ṣe rí wàhálà yìí ó wà nílẹ̀ ṣáájú ká tó sọ pé a fẹ́ jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ láàrin àwọn àáfàá. Ibikíbi náà ni ti máa ń wà, ibikíbi ó sábà máa ń wọ́pọ̀. Ṣe rí Ọlọ́run kẹ́ wa nílùú Ìbàdàn. Kí lọ́lọ́run fi kẹ́ wa ní pé tá a bá wò nígbà táwọn òyìnbó lọ tí wọ́n pín Nàìjíríà sí mẹ́ta, ibùjókòó ìjọba ilẹ̀ Yorùbá wọ́n gbé sí Ìbàdàn tó ń jẹ́ Western Region. Ní tó jẹ́ káyọ̀ ò lè gbà, àwọn pilẹ̀ ti wà ní ìjọba olómìnira, ìjọba olóṣèlú. Bàbá jọba kò mú wàhálà lọ́wọ́, báwọn Kírísítẹ́nì ọba jẹ́ tiwọn kò mú wàhálà lọ́wọ́, bí àwọn onífá ọba jẹ́ tiwọn kò mú wàhálà, bó jẹ́ léégún, bó jẹ́ ohun kí nǹkan, bó jẹ́ mùsùlùmí kò mú wàhálà lọ́wọ́. Kí ló fà á ni wípé ìlànà tí wọ́n ti gbé kalẹ̀ fún àǹtòlú Ìbàdàn, gbogbo ẹgbẹ́ náà ni wọ́n gbé fún wọn. Ẹ máa tò, ẹ máa sún, ẹ máa bọ́ bẹ̀, ẹ máa sún, ẹ máa bọ́ bẹ̀. Lóòótọ́ àwọn kan ti ń dàrú náà àwọn ẹgbẹ́ mi. Nígbà tí Olúbàdàn gbéṣẹ̀, Olúbàdàn wa bàbá wa Mahood Ọlálékan Àlí Balógun tí wọ́n gbéṣẹ̀, egun ẹgbẹ́ àgbà ọ̀tún ni wọ́n fi jẹ Olúbàdàn. So ilé tí ò rújú ni pé egun kejì, igun Balógun ní òdò Olúbàdàn. Kì í ṣe pé wọ́n ẹsẹ̀ wá ń dáfá rẹ̀, kì í ṣe pé wọ́n ẹsẹ̀ wá ń dìbò rẹ̀, kì í ṣe pé a fẹ́ jókòó, a fẹ́ yan Olúbàdàn nǹkan. Ìjókòó a fẹ́ yan Olúbàdàn kọ́, ìjókòó pé báwo lolúbàdàn ó ṣe gorí àpèrè ni wọ́n èèyàn Ọlọ́run ló ti yàn án, àwọn bàbá yẹn wọ́n ti tò ó lẹ̀. Gbogbo ala ti mọ̀ yí pé Balógun Owólabí Ọlákùlẹ́yìn ni ó jẹ Olúbàdàn. Wọ́n èèyàn ó ti mọ̀, òun náà ti mọ̀, ọba tí ó gbéṣẹ́ náà ti mọ̀ pé tí lágbájá ìbá gbẹ̀yìn mi, ẹni tí ó jẹ nìyí. Débi pé tí Ìbàdàn mo ti sọ fún wa rí, a pé nínú ogun Olúbàdàn, igun tí Olúbàdàn kàn, Ọlọ́run ò ní jẹ́ àríkú ọ̀wọ̀ọ̀wọ́, Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá wógùn kí wọ́n sì bọ́ sórí àpèrè bàbá wọn. Tí àwọn tó bá kàn, bóyá ẹnìkan lọ, ẹnìkan lọ, ẹnìkan lọ, ẹnìkan lọ, wọ́n lọ mú nọ́mbà 5 wọn náà ní ọ̀wà Olúbàdàn. Kì í ṣe pé wọ́n wà tó wá padà sí gun tàná o.
Wọn ò ní padà sí gun ọ̀tún o. Pé torí eléyìí ẹ̀yin bàbá wa Ràṣídì Ládọjà ó yẹ wá bọ́ sórí àpèrè, irọ́ o, yọ kángun wọn ni. Igun tí wàá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń, irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí. Ṣe wá rí igun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń tó fẹ́ tólúbàdàn kàn, ó wá lè jẹ́ lónìí o. Ọlọ́run ló mọ bí ẹ̀mí gbé lè pín o, èèyàn ò mọ bí ẹ̀mí gbé lè pín. Kọ́ wá kọ́lọ́run ó pè sọ́dọ̀ lọ́la ìlú tó lè kan igun tolúbàdàn tàná tó jẹ ní òtò padà bẹ̀. Ṣùgbọ́n tí wọ́n èyí tí ì jẹ́ tẹ́yìn tí ó jẹ́ èyí tí ì jẹ́ wọn èyí jáwélé lórí. Èyí ò jẹ́ kó rújú. Bẹ́ẹ̀ náà wá ní á jẹ ìmáàmù nílẹ̀ Ìbàdàn. Igun méjì ní jẹ ìmáàmù, igun mọ́gàjí àti igun àáfàá. Igun mọ́gàjí làwọn tó ṣe pé bàbá wọn ti jẹ ìmáàmù rí. Igun àáfàá làwọn tó ṣe pé àáfàá àpìlẹ̀ ni wọ́n, àmọ́ wọn ò jẹ ìmáàmù. Wọ́n wá lè bá débi tẹ̀síìrì o, wọ́n lè bá débi àáfàá àgbà o, àmọ́ wọn ò jẹ ìmáàmù rí. Bẹ́ẹ̀ ṣe máa ń mú lọ́tùn lósì lọ́tùn lósì nu láwọn igun méjèèjì. Bí tí Ìbàdàn náà ṣe ní àwọn high chief, bẹ́ẹ̀ náà làwọn yẹn kìnínní náà ṣe ní àwọn àgbà àfáà nìbàdàn. Kò kìí jẹ́ kó sí wàhálà ń bí yín o. Àjọba á jẹ ìmáàmù, kìí sí wàhálà ń bí tìbàdàn torí wọ́n ti mọ̀, wọ́n sì mọ igun tó kàn. Wọ́n mọ̀. Now, ṣùgbọ́n wàhálà máa wá ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìlú lórí àjẹ ìmáàmù. Ìlú mi ń bẹ tó ṣe pé ìmáàmù tí ń bẹ ń bẹ fún rẹ̀ ni ó ti fààyàn lẹ̀ yí pé tó ìwọ o ní ìmáàmù kàn kó tó kú, tí gbogbo ìlú sì ń bọ̀wọ̀ fún pé lágbájá ìnímọ̀ àbó nífẹ̀ẹ́ rẹ̀. Ó lè mẹ́jọ ọmọ bíbí rẹ̀ o, kódà ó lè mẹ́jọ ọmọ kéwù rẹ̀, ṣùgbọ́n faramọ́ mọ̀ọ́mọ̀ àná. Ẹlòmíì a máa ṣe nítorí pé kí bàbá yìí ò lè fẹ́ràn, ẹlòmíì sì máa ṣe pé òun kàn ń fara ro àgbàlagbà, lọ́lọ́run bá ní kágbàlagbà ó rúre kan. Wàhálà arú ẹ̀ wá máa ń ṣẹlẹ̀ kódà ń bẹ nínú àwọn ìjọ ẹlẹ́sìn, ń bẹ nu Christianity. Bẹ́ẹ̀ bá dáyé lọ́dọ̀ àwọn Kátólíìkì, irú wàhálà bẹ́ẹ̀ kò síbi tó ti mórí bọ́ nínú ẹ̀sìn. Ẹ lọ wo ìtàn Ìsìláàmù lẹ́yìn ìtàn Ànábì lọ tán. Ẹ lọ wo ìtàn láàrin Muawiya àti Sayyidina Ali, ìjà náà ni ọ̀tán dòní. Ẹ lọ wo Christianity, gbogbo ọ̀rọ̀ ti Júdásì òrújú. Ó dàbí mò ń wo àáfàá mi kan lẹ́pẹ̀ẹ́ tí wọ́n ń tú ọ̀rọ̀ tí wọ́n ń pe Jésù lọ́kọ ìyàwó yìí pé ṣé Matthew 26 àbí kí ni wọ́n ń tú ná, tí wọ́n ní Jésù yìí pé ìyàwó ó ṣe ìyàwó márùn-ún lọ́jọ́ kan náà. Bó ní làákàyè ṣe wá ń fò báyìí? Ẹ lọ wo ohun tó bẹ̀rẹ̀, àpèjúwe, àpèjúwe. Jésù ń sọ̀rọ̀ àpèjúwe. Mi ò mọ báwọn yẹn ṣe máa ń tútù kùtù báyìí, ọ̀rọ̀ tí ò bá a bá gbọ́ Yorùbá yé ṣe bá sì tún lọ gbé èbó yé. Arabic Bible sì ń bẹ. Ẹ jẹ́ n wo fáàsì wo lọ̀rọ̀ yẹn wà ní Bíbélì. Inú kan ń ru mí ṣùṣùṣù bí mo ṣe wo kíní ẹ̀ ṣe sáàrì ìjẹta kọ́ ni mò ń wo ni tí àáfàá yẹn ń tú Bible ń tùkùtù tó sì ń sọ tó dẹ̀ ń dójú tì yẹn. Àpèjúwe Jésù ṣe pé àpèjúwe máa ṣe Matthew 26 kọ́ ló pe ni tí ń sọ̀rọ̀ àpèjúwe bí ìjọba ọ̀run ó ṣe rí àwọn tí ó wọ ìjọba ọ̀run. Wípé ọ̀rọ̀ àpèjúwe ni Jésù ń sọ wípé àpèjúwe àwọn tí ó wọ ìjọba ọ̀run ló bẹ̀rẹ̀ sí ní tú àwọn àpèjúwe náà ẹ pé àwọn ọkọ ìyàwó, àwọn ìyàwó, àwọn kan ó fún wọn ní kinní kan, àwọn kan wọ́n taná, wọn ò taná. So wá ní pé nígbà náà lọkọ ìyàwó wá dé, wọ́n sì wọlé tọ̀ ọ́ lọ. Jésù ń sọ pé àwọn tó bá lè sọ ọ̀nà, kí ni mímú ní sísọ náà ni wípé ká sọ ohun tọ́lọ́run fẹ́, sọ abẹ́ rẹ, sọ ojú rẹ, sọ ẹnu rẹ, ṣiṣẹ́ dáadáa. Bí ìgbà tó ọmọdé tó ṣe pé ọmọ kékeré yọ tẹ̀lé òfin bàbá rẹ̀. Jésù láwọn yẹn ni yóò bóun wọ ìjọba ọ̀run. Àwọn yòókù, àwọn tí wọn ò lè sọ ọ̀nà, tí wọn ò sì rí iná tí wọn ó lò níbi tí wọ́n ti ń wábi tí wọ́n ò ti tan lákiri, Jésù ti kó àwọn yẹn wọlé. Àwọn yẹn ń pè fún àtúnṣe kò bọ́ mọ́ ọ̀tán.
Sọ̀rọ̀ pé fẹ́yàwó, òwe òwe ni Jésù fi ń sọ̀rọ̀. Òwe lọ́wọ́ gbọ̀rọ̀ bíi jí báíbù pápátá. Kódà lọ́dọ̀ àwọn àáfà wọ́n mọ̀ pé bí òwe ikímọ̀ ló fi máa ń sọ̀rọ̀. So ó wá mì pé ó wá sọ̀rọ̀, ó wá ní ẹgbẹ̀sì Jésù ṣègbéyàwó márùn lọ́jọ́ kan náà, ọ̀rọ̀ làákàyè kí ló kàn pẹ̀lú ẹ̀sìn tó mọ nǹkan kan pa rẹ̀? Dá sọ̀rọ̀ báíbù ògùdẹ̀mọ tó ń sọ. Wọ́n náà lọ tún kà fúnra rẹ̀. Tí ó bá yọ gbé English, tí English ó bá yọ gbé Arabic Bible kó kà á. Àpèjúwe ló ń ṣe, fárẹ́bù ni, lówe lówe ni Jésù máa ń sọ̀rọ̀. Jésù sọ kanjọ́ kan, Jésù ní tí kì í bá ṣe pé ẹ jẹ ẹran ara mi kẹ́ ẹ sì mu ẹ̀jẹ̀ mi, ẹ̀yin kò ní ní ìyè nínú yín. Níbẹ̀ nínú ìwé John làwọn ọmọlẹ́yìn ẹ̀ bá gbọ́ pé ókè, tí ì bá ṣe pé a jẹ ẹran ara èèyàn, ara rẹ ká sì mu ẹ̀jẹ̀ rẹ, àní níyè. Ó sì bẹ̀rẹ̀ sí ní tú lọ, ó sì ń tú lọ. Jésù wá kíyèsí pé nígbà náà ni Jésù rí i pé wọ́n ń kùn pé ẹ wá, Peter, lọ kógi wá tá a fi sún ace, ìwọ gbé tá a fi gbẹ ẹ̀jẹ̀ wá gbà bá pa. Jésù wá ní ìjẹ́ èyí jẹ́ ìkọsẹ̀ lára yín bí? Ǹjẹ́ nígbà náà tí ẹ̀yin bá rí tí ọmọ ènìyàn ń gun òkè lọ sí sánmọ̀ ńkọ́, ẹ bá sọ pé ẹ̀ràn bọ́. Jésù ní ẹ̀mí ní sọ ní di ìyè, ẹran ara kò ní ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tí mò ń sọ ìyè ni. Kì í ṣe pé flesh yìí kọ́ mò ń sọ, because ẹni tó bá ń sọ̀rọ̀ gbogbo ara ló fi máa sọ̀rọ̀. Tí n bá parí program gbà mí báyìí, òògùn ó bò mí wá ni, òògùn ó bò mí wá ni. Pé ọ̀rọ̀ tí mò ń sọ ní iye ni, torí pé ẹ̀jẹ̀ Yorùbá lónìí ó fi tọ́ fún pupa sínú, ó tún funfun jáde. Àpẹẹrẹ ẹ̀jẹ̀ white blood iná ní itọ́ tí ń jáde lára, tí ó sì gbọdọ̀ mọ́ sí inú ara, kò sì gbọdọ̀ tó pọ̀ jù. Ìgbà ẹran ara mi, ẹran ara ò lérè kan, ẹ̀mí ní sọ ní di ìyè. Pèsè nígbà tí n bá ti kú, ṣé mo tún lè máa bá yín sọ̀rọ̀ mọ́? Pé ọ̀rọ̀ tẹ́ ẹ bá tí mo bá gbọ́ tí mò ń sọ tẹ́ ẹ ń jẹ iná ẹ̀ ní wípé tí mo fi ń bọ̀ yín, mò ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ yín, ó sì ń yó yín, lẹ́yìn náà ó fi níyè. Ó tán. Irú ẹ̀ náà ni tá a fà yín tí ń tú kùtùkùtù. Tó ní Jésù ẹjọ́ náà, Jésù ṣègbéyàwó, ó fẹ́ wúndíá, ẹ rọ́kọ ìyàwó, ẹ rẹ̀ tí ẹ ń wọlé tọ̀, á ó mà ṣe o. Ẹ sà máa wá nǹkan very simple. Ní tí ọ̀rọ̀ tí ò le, òun náà sì gbé láti ilẹ̀. Ó ní àpèjúwe, ẹ̀sáǹpù ní Jésù pé àpèjúwe pé àwọn tí wọ́n bọ̀ ń wọ ìjọba ọ̀run. Ó tán. Because orí ẹ̀ làwọn fi ní Báíbù, Kùránì, gbogbo ẹ̀ ń bẹ́ ń bì. Àwọn òsì ní àní wíwìkúwìí, àní ìtọ́báwí ni. Náà ẹ já padà sórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Ògbómọjúgun níbi tí wọ́n ti ń jẹ̀ka tí wọ́n mú nǹkan yangan sí i. Wàhálà ìwà ń bẹ láàrin àwọn ẹlẹ́sìn Islam l'Ógbómọ̀ṣọ́. Nígbà wá di bá jẹ ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, gbogbo alamọ tó ṣẹlẹ̀. Wọ́n ti ń bá processing lọ. Tí kábíyèsí ọba wa Ghandi ò tó sọ pé òun tó ní interest, wọ́n kọ́ làwọn ò ní interest, kò sí tó burú bẹ́ẹ̀. Mo sọ náà, ẹ lọ gbé ètò tí mo ṣe ń gbà náà. Nígbà ọ̀yà kábíyèsí láwọn ní interest, ìbọn ọmọ ọba ni wọ́n. Orí àpèrè ọba ilẹ̀ Yorùbá sọ jẹ́ fún ẹlẹ́sìn. Tó bá ṣe pẹ́lẹ́sìn ní kí làwa mùsùlùmí àti Kírísítẹ́nì wá ń bẹ̀? Ìbẹ́bọ wọn fi pilẹ̀ rẹ̀, kí là ń wá ń bẹ̀? Ọwọ́ adé ìlú bá wá dá méjì. Àwa tá a wá ń jẹ́ mùsùlùmí, àwa ń dòǹdò yí pé rárá o, kò ní ìjọba, Kírísítẹ́nì ní ó jọba, mùsùlùmí ní ó jọba, Kírísítẹ́nì ní ìjọba. Bóun Kírísítẹ́nì sì lè jẹ́. Àwọn míì tó jẹ́ mùsùlùmí wọ́n ń ṣàtìlẹ́yìn pé ẹ wá, ìbáà jẹ́ mùsùlùmí, ìbáà jẹ́ Kírísítẹ́nì, àní kìlú ó ti dáa. Ṣé ńgbà tí bàbá wa Jagungbadé tó gbéṣẹ̀ tó ń bẹ ń bẹ̀, ṣé wọ́n sọ pé kẹ́nìkan ọmọ ṣe Christianity? Ṣèbí oríire ńlá tí bàbá ní lásìkò tí wọ́n báwọn ṣe ń jẹ́ mùsùlùmí, Christopher Alao Akala Christian ni, ó di gọ́vnọ̀, ó sì nípa nílùú Ògbómọ̀ṣọ́, ó sì tún Ògbómọ̀ṣọ́ ṣe. Mùsùlùmí má jẹ àǹfààní Akálà, Christian má jẹ àǹfààní Akálà, ẹlẹ́sìn ìbílẹ̀ má jẹ àǹfààní Akálà, ó sì mọ́ gbogbo Ògbómọ̀ṣọ́ tó fi pé Ògbómọ̀ṣọ́ ò lè gbàgbé Akálà láéláé.
Làwọn èèyàn wá dúró lé lórí. Ó wá ń lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ wa ń bẹ ńlẹ̀ lórí ọ̀rọ̀ tí ìmáàmù jíjẹ, wàhálà ń bẹ. Àtúrí nínú àwọn ìdílé tí ìmáàmù fúnra ẹ̀ ti wá táwọn kan ń dìde tí wọ́n láwọn gbalẹ̀ ẹjọ́ lọ. Ìpè ìmáàmù tó jẹ kò lẹ́tọ̀ọ́ sí i. Ọmọbìnrin ni, ọmọbìnrin kọ́, ẹ̀mọ̀ tíjà bá dé oríṣiríṣi orin láàmú dá. Wàhálà ìyún náà ń bẹ ńlẹ̀. Kí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó gorí àpèrè. Bàbá wa gorí àpèrè, wàhálà ń bẹ láàrin ìmáàmù àtàwọn jàmọ́. Kábíyèsí Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ náà ń fojú rí wípé ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ ò ṣàtìlẹ́yìn fún mi. Ọ̀rọ̀ wa dé ibi tó ti wá lápẹẹrẹ. Kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pásítọ̀ ni, ẹni tí ó sì ṣàtìlẹ́yìn fún tó fi di Ṣọ̀ún, ó ní ìmáàmù àgbà gbogbo Ògbómọ̀ṣọ́. Ẹja máa dé o, toró ṣeéṣe kí ọ̀rọ̀ yìí ó ní apá kejì kó kẹnu. Ẹni tó gorí àpèrè Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ pásítọ̀ ni, àmọ́ kìí ṣe pásítọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ kọ́ ló wà, rìdíìmù ni, kìí ṣe pásítọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹni tí ó wá sí àtìlẹ́yìn fún ó ní ìmáàmù àgbà Rọ́bítà Ògbómọ̀ṣọ́, ó ní ìmáàmù àgbà gbogbo Ògbómọ̀ṣọ́. Àáfàá ni o, ọmọ kéwú ni o, ìmáàmù ni o, òun ló lórí gbogbo wọn. Ọba ti wá gorí àpèrè. Èyí tá a bá lọ́wọ́ àwọn bàbá wa, àwọn àáfàá wọn máa ń ní respect fọba. Ọba èé kúnlẹ̀ fún àáfàá, ọba èé dìde lórí àpèrè fún àáfàá, ọba èé dọ̀bálẹ̀ fáàfáà. Àwọn àáfàá ni wọ́n máa ń lòsò níwájú ọba. Báwọn bàbá wa ṣe fi lélẹ̀ nù, wọ́n ó lòsò, wọ́n ó kí ọba. Àwọn àáfàá ò ní dọ̀bálẹ̀ bẹ́ẹ̀, wọ́n ó lòsò tí wọ́n tẹríba, wọ́n ó sì jókòó ńlẹ̀ẹ́lẹ̀ níwájú ọba ni. Tọba bá sì pè wọ́n pé ẹ jókòó lórí àga báyìí, kò sí láìfí ńbẹ̀. Bàbá ẹ má bọ̀, ẹ wá jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, kò sí láìfí ńbẹ̀. Ṣùgbọ́n wọ́n ó dùn wájú ọba, wọ́n ó lòsò, wọ́n ó forúkún lélẹ̀ kí ọba, ẹnu pé wọn ò ní fàyà kanlẹ̀ kí ọba. Léyìí tó túmọ̀ sí pé àáfàá ń pọ́n ọba lé. Torí máa bẹnu àwọn ọba náà tí ó jẹ́ àáfàá. Mo sì mọ àwọn ọba nílẹ̀ Yorùbá tí wọ́n kéwú dáadáa. Ọba wa Muhammadu Qasim Òwúlé, àwọn ilé ìkéwú ẹlẹ́yà níyàwó wọn. Bàbá wa Àtáọ̀jà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà àáfàá ni wọ́n. Bàbá wa Olúbàdàn ti Adétúnjì ti Ìjẹta àáfàá ni. Àbúrò tiwọn tó ní bàbá wa àti Ọ̀yọ́ State sì nominate fún mufti àgbà gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ má bínú bá wọn flag mi. Mímọ́ wá pa àwọn ọba lé ń bẹ lọ́dọ̀ àwọn àáfàá. Now ọ̀rọ̀ ti wá wà ńlẹ̀ fún ìmáàmù tẹ́lẹ̀ tí wọ́n ń bára wọn jà. Nígbà tí bàbá wa Ṣọ̀ún dé, ọba Ghandi dé, àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ ríbi sá sí. Ṣùgbọ́n kábíyèsí ọba Ghandi kàwé, wọ́n kàwé, ó sì jẹ́ni tó lọ́lá, tó sì lóókọ rẹ̀ ṣáájú kó tó jọba. Ókọ rẹ̀ ò bàjẹ́. Ìjẹ́ pásítọ̀ rẹ̀, ókọ rẹ̀ ò bàjẹ́. Wọ́n sì kàwé, wọ́n sì mọ̀ nípa ọ̀rọ̀ Christianity dáadáa. Ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ àáfàá ni tó kéwú tó náà sì kàwé. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gba PhD tẹ́ mọ́ gbà ni, débi pé gbogbo ayé ló ń kí wọn, àwa náà kí wọn. Ọ̀rọ̀ wa le l'Ógbómọ̀ṣọ́ tá a sì gbọ́dọ̀ kíyèsí. Àkọ́kọ́, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n èé mọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ bí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣe rí lónìí. Tá a bá ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lánàá, tá a bá ń sọ̀tàn tàná, làwọn èèyàn á máa fi wo òní. Ẹni tí ó sọ pé ti ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ bóun ló ṣe jẹ́ l'Ógbómọ̀ṣọ́, Ó ń tọ̀ ń pa lásẹ̀nu because olórí ẹ̀sìn ní Ògbómọ̀ṣọ́ ni, tó ṣe pé mọ́sálásí ńlá Jímọ̀ Ògbómọ̀ṣọ́ ó ní í ṣe pẹ̀lú ilẹ̀ Ògbómọ̀ṣọ́ bó ṣe ń rí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá nu o. Tẹ́ bá wo wàhálà tó ṣẹlẹ̀ ní Ìdí Iléyá tó lọ yìí ní Òṣogbo, tí gómìnà Adeleke lọ sí Ìdí, gbogbo wa la mọ̀ pé gómìnà Nurudeen lórúkọ mùsùlùmí rẹ̀, Jackson Adeleke, ó ti kó mọ̀, kìí ṣe mùsùlùmí mọ́. Ẹgbẹ́ táwọn kan jáde pàdé mọ́ sọ̀rọ̀, àwọn kan ní ẹ má gbégbèkúgbè wá, kìí ṣe tó bá ṣe pé mùsùlùmí ni ẹ̀mú ń bímọ títí ń kírun wá ṣáájú kọ́rọ̀ gọ́vnà tó ṣẹlẹ̀. Kìí ṣe nǹkan, kìí ṣe ìwọ̀sí kéènì kó bọ́nú ẹ̀sìn kan kó nú ẹ̀sìn kan, ṣùgbọ́n wọ́n mọ̀ bí ọ̀rọ̀ Ìdí ṣe rí nílẹ̀ Yorùbá. Ìyún ń bẹ fún mùsùlùmí nílẹ̀ Yorùbá tí ò sí fún ẹ̀sìn Christianity. Christian wà níjọ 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 níjọ, ṣùgbọ́n gbogbo àwọn èèkàn nínú ẹ̀sìn alẹ́ láwọn yídì mi ò nígbà tó jú ìgbà tó dé gbéjú ńlá àfẹ́ gbà fúnra wa ní yídì pọ̀ tẹ́lẹ̀. Ìlú kan yídì kan ni, ìlú kan yídì kan ni. Kódà bí mọ́sálásí Jímọ̀ bá pọ̀, yídì kan ni gbogbo ìlú kan ó ti lọ kírun. Kò wá sí yídì tí àwọn ìjọba wa máa ń recognize. Yídì tó bá ṣe wípé ìmáàmù àgbà ìlú náà tí wọ́n ti ń ṣe kí ni o, tó ti ń kí yídì fún wọn, yálà ní kápítà ni o, yálà láwọn ìlú míì ni o, ká tó wá sọ ti kápítà. Ìdí nù tó Adeleke wá wọ́n mọ̀ pé jọ yídì sì ni gbogbo àwọn tó jẹ́ kan mùsùlùmí lóṣogbo àtàwọn ìlú míì tó ṣe pé wọ́n ń gbé lóṣogbo, ibẹ̀ wọ́n ti kírun. Wọ́n mọ ìtú tí wọ́n máa pa, wọ́n sì mọ kí wọ́n tò lọ́wọ́ọ̀wọ́ lọ́wọ́ sáfù wájú, wọ́n mọ tí máa ṣẹlẹ̀. Àbí nígbà tí èèyàn lòun lára wa tí wọ́n gbàgà wá ságà ló fi jókòó kírun. Ìwà nù láti lè wá ráàyè wá àárín wọn. Ẹ lọ wo ìtàn ìsìláàmù lẹ́kọ̀ọ́, bàbá Sheikh Ádámù náà sọ nígbà táwọn èèyàn rí pé gbogbo àwọn eléyìí, àwọn jàmáà mọ́sálásì, àwọn sáfù wájú ni wọ́n ń bá sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ náà kú ònú ẹ̀sìn, wọ́n lọ ń rárí wọ̀ wọ́n wípé wọ́n mọ̀ láti ń bẹ fún mọ́sálásí ìlú ni. Now bó ṣe rínu ńlọ́wọ́ afa wàhálà àti Òṣogbo táwọn èèyàn láwọn ò lè gbà, wọ́n sì fà á, wọ́n ní wọ́n ti yídì. Àwọn náà gbégbèsè pé rárá o, gómìnà ò lè ti yídì, ìwọ lọ wá fìràn èyí ṣe mùsùlùmí, kí ló ń wá bọ̀ yídì? Tọ́ bá kí ìmáàmù lọ kí nílé, tọ́ bá kí àtàjà lọ kí nílé, ìwọ gan náà yẹ kó wà lẹ́dẹ́ yídì ìtẹ́dẹ́ ní kọ́ ọ lọ. Ṣùgbọ́n à ń kí ọ̀rọ̀ òṣèlú, à ń kí ọ̀rọ̀ pé èèyàn wa ni, à ń kí bọ̀ nǹkan. Bó ṣe rí nu. Irú ọlá bẹ́ẹ̀ ń bí ṣe ń bẹ fún àwọn ìmáàmù nu, iná ẹ̀ ní wá ń bẹ fún ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́. Ọba tí sì ń bẹ lórí àpèrè l'Ógbómọ̀ṣọ́, pásítọ̀ àgbà ni tó gorí àpèrè. Léyìí tó jẹ́ wípé pásítọ̀ wa ọba Ghandi ọmọ nípa ọ̀rọ̀ Christianity. Léyìí tó jẹ́ wípé ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ tó tiẹ̀ kéwú tààràtààrà tó tún kàwé ọmọ nípa Islam. Èyí tó wá kù wá ni pé lọ́wọ́ ẹ̀yin méjèèjì nílùú tí wàá fẹ́ bàjẹ́. Ọwọ́ ẹ̀yin méjì ní tún fẹ́ bàjẹ́. Kí ló fẹ́ fi bàjẹ́ ni wípé tá a bá wo ọba Ghandi lọ́jọ́ orí, ojú ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ lọ. Ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ ó lè dépò ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ ṣáájú kó tó gorí àpèrè. Lọ́jọ́ orí, ọjọ́ orí ńbẹ̀ńbẹ̀, ní ipò ọba, ipò ọba ńbẹ̀ńbẹ̀. Bàbá wa kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ò lè mú fóònù àbí kó ní wọ́n lọ pé ẹlẹ́bá mi pé ìmáàmù wá fún mi kọ́mọ̀dá lóhùn. Tá a bá tí wàá kọ́rọ̀ wa sáyé lónìí ilẹ̀ Yorùbá kìíní yanjú. Tá a bá ti kọ́rọ̀ wa sáyé.
Débi pé àwa ti ń dá tẹ̀síìrì méjì, wọ́n lọ ń ṣe tẹ̀síìrì láàfin Ṣọ̀ún. Àti ń dá tẹ̀síìrì méjì, àti ń dá pé àkìyídì ń bì kan nínú ààfin. Kò sójú tí gbogbo èèyàn ó fi wo ni pé kábíyèsí ló fẹ́ fọ̀lú mọ́ra wọn lórí. Ṣé ààfin wọn ti ń ṣe tẹ̀síìrì tí Central Mosque gbogbo ìlú ń bẹ? Kò sójú tá a fi wò, torí pé ọba ló ní ìlú, ọba ló láṣẹ. Báwọn èèyàn bá gbérú ẹ̀ wá, ojúṣe kábíyèsí ni pé kẹ́ ẹ wọ́nà àlàáfíà. Bí wọ́n bá tiẹ̀ wá ṣe tẹ́ bá ń jà láàrin ara wọn, ẹ má jẹ́ wọn ó gbé wá ààfin, ẹ jẹ́ wọn ó gbé lọ bùnmíì. Torí pé ẹ̀yin ti gbó kọ lórí kẹ́ ẹ tó jọba pásítọ̀. Sẹ́bẹ̀ pé ti yín lé ní ìṣe kódà kó ṣe gbọ́dọ̀ àlàáfíà lẹ́ ń wá àdìwọ́ táwọn èèyàn máa pa ni pé nígbà tí ẹ̀kú iná ẹ̀ lẹ́gbọ́ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń sọ pé ńgbà tẹ́ ìsara wa ọ̀rọ̀ ẹ̀sìn wa ò yé yín pé àwọn ọ̀sẹ̀sẹ̀ máa bára àwọn jà. Lóòótọ́ sì ni ìjà wọn ti pẹ́. Bẹ́ẹ̀ lọ lé oṣù náà ọmọ wọ́n jà bẹ̀rù, bẹ́ẹ̀ lọ lé olókùú wọ́n jà, bẹ́ẹ̀ lọ lé ògbéyàwó wọ́n jà, wọ́n jà sówó, bẹ́ẹ̀ ṣe mọ́lúdì ẹ̀ẹ́kẹ́ èbú wọn mọ̀ ṣe síra wọn. Lóòótọ́ ni wọ́n ẹ̀sẹ̀ mọ́ bára wọn jà, òótọ́ ni àrùn wọn ni. Àìwáyé ká mọ̀ láàrùn kan lára àrùn wọn ni wọ́n ẹ̀sẹ̀sẹ̀ mọ́ bára wọn jà. Ọkọ̀ tó pajá mi ò dùn mí bí orúkọ ajá mi tó orúkọ mi tájá mi mú pọ̀ lọ́rùn. Ajá rẹ ló pa, ajá rẹ ni ọkọ̀ pa, ajá rẹ, ajá wo ni ajá rẹ lọkọ̀ pa, ajá kú sí já ọkọ̀ pa jájájá ìwọ lajá rẹ lọkọ̀ pa, ẹ̀fí mi lẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí. Torúkọ yín wọ́n mọ̀ dá. Àárín arẹwà méjì lẹ́sìn wà. Torí pé tẹ bá lọ wo ọ̀rọ̀ tí tí ìmáàmù àgbà sọ, wọ́n ní ẹ̀yin mọ̀ yìí pé bẹ́ẹ̀ ṣe tó tẹ́ ẹ ṣe jọba, Pásítọ̀ Adébóyè ó jù yín lọ ló jẹ́ ẹ kúnlẹ̀ fún tọ́wọ́ gba adé yín mú tó ń súre fún yín. Èmi náà, èmi ló lórí gbogbo mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, mọ́ kàǹkà ní n èé ṣe ní àrífín. Ẹ̀wò bí tọ́rọ̀ ń bọ̀ la máa ń sọ yí pé bógún bá jẹ lọ ọgbọ̀n ọ̀jẹ̀ bọ̀. Ẹ̀bá má ti kúnlẹ̀ fún Pásítọ̀ Adébóyè ń jọ sí bó lọ̀rọ̀ ọba ṣe dùn lẹ́nu tiwa láti sọ pẹ̀lú adé lórí akoro tẹ́ ẹ gbé sórí lẹ lọ́ọ́ fi kúnlẹ̀, ẹ gbá koro sórí, orí ògbófo ẹ gbé sórí, ẹ sì lọ́ọ́ fi ń kúnlẹ̀ fún Pásítọ̀ Adébóyè lójú táyé. Ẹ bá tiẹ̀ tilẹ̀kùn mọ́rí kẹ́ ẹ ṣe bá ṣe pé ìpẹ̀bí ẹlẹ́ẹ̀kejì tẹ́ fẹ́ wọ̀ ètùtù nù ìjọ ti yín nu kì í ṣe lójú kámẹ́rà. Ìgbóla ní stand up, sit down, stand up, sit down, stand up, sit down. Ìgbóla rí yòó náà. Ìwà nù nísìn. Ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ wa ń rí gẹ́gẹ́ bíi pé ń rí àwọn fín gbà. Ní tó bá fi lè mú yín lọ kúnlẹ̀ fún Pásítọ̀ Adébóyè. Pásítọ̀ Adébóyè dẹ̀ ní pásítọ̀ ìjọ kan ni. Alẹ́ mi, èmi ìmáàmù àgbà, èmi lolórí gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ gbọ́dọ̀ fún mi ní due respect mi. Ẹ wá já padà sínú àṣàkọ́bà léyé. Now, ìmáàmù, pásítọ̀, ìmáàmù, olúawo, olúawo. Ipò wo wọ́n wà sọ́ba? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí àbáṣe tutù kábíyèsí wọ́n wó bẹ̀ pé n tá a ṣe nù. Léyìí tó túmọ̀ sí wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí kábíyèsí nílò ìrànlọ́wọ́ wọn. Lánàá ń bọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe nígbà tí Islam dé, tí Christianity dé, tí wọ́n sì rí pé àwọn ìjọ wọn ń pọ̀, sáwọn eléyìí náà ò ṣépè, ṣé táwọn náà wà ní àlàáfíà, wọ́n mú wọn mọ́. Àwọn pásítọ̀ wọn yìí jìnnà sáàfin, àwọn ìmáàmù wọn yìí jìnnà sáàfin. Ní ìlú kọ̀ọ̀kan àwa máa ń ní àwọn káùn, torí tó fa ti káùn ni wípé ìjọ ọmọlẹ́yìn Kristi pọ̀, ìjọ kan èyí sì gbà fúnjọ kan. Ọ̀dà ẹ jẹ́ Torí pé Sẹ̀lẹ̀ ò lè lọ jọ́sìn ní Rìdíìmù láéláé, Rìdíìmù ò lè lọ jọ́sìn ní Catholic láéláé. Àmọ́ tá a bá wá fẹ́ ṣe nǹkan lóòótọ́, ilé ìjọsìn wọ papọ̀, ẹ jẹ́ kóhùn wọ́n máa ṣọ̀kan. Níbi tí ó ti ṣọ̀kan ìlọ́fà káùn ẹgbẹ́ tó so gbogbo ọmọ lẹ́yìn Kristi pọ̀. Ìlú kọ̀ọ̀kan, local government ní o, state ní o, wọ́n ò ní wọ́n wá ní ti region kọ̀ọ̀kan kí wọ́n tó wá ní ti tó jẹ́ ti Nàìjíríà lápapọ̀. Àwọn bàbá wa sì ti ní tiwọn làwọn ní rọ́bìtà táwọn náà ṣe pé ní local government kọ̀ọ̀kan, ẹni tí ó máa jẹ́ mọ́mọ́ àgbà ní olórí gbogbo mọ́mọ́ àtàfà. Ní state, ẹni tí ó máa jẹ́ ìmáàmù tó bá ti jẹ́ ìmáàmù ìlú ní kó máa jẹ́ alága. Ní state, ìmáàmù tó bá wà ní capital ní kó máa jẹ́ olórí. Wọ́n wàá yan ẹni tó wá jẹ́ olórí àgbà gbogbo wọn. Ẹni tó jẹ́ olórí àgbà gbogbo rọ́bìtà ilẹ̀ Yorùbá tó fi dé Ẹdó àti Delta, iná ni bàbá wa Muhammadu Jamiu Kéwúlérè wọ́n paná, tí ń ṣe ìmáàmù àgbà Adó Èkìtì, òun náà lórí gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá. Now, gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a wí lọ́ba ń wá ràn lọ́wọ́ wọn lórí bílùú ó ṣe dáa, bílùú ó ṣe tùbà, bílùú ó ṣe túṣẹ́ tí ń bẹ ńlẹ̀ Yorùbá. Tó bá wá sí pé lọ́dọ̀ àwọn tá a wá fẹ́ wá ràn lọ́wọ́ sí pé kílùú ó tùbà, kílùú ó túṣẹ́, ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ mọ́sálásí dá méjì, àwọn kan ti lọ ń kírun jímọ̀ wọn bì kan. Ọlọ́run wa kẹwàá yìí pé ẹni tá a tó wá lè wá ràn lọ́wọ́ lọ́dọ̀ rẹ̀ ó pé èèyàn méjì, iná ní pásítọ̀ àti olúwawo. Oríire tá a wá ní l'Ògbómọ̀ṣọ́ ni pé ẹni tọ́rọ̀ wá yé pásítọ̀ ni. Tá a wá ní olórí káùn l'Ógbómọ̀ṣọ́ léyìí tó fún kábíyèsí láǹfààní pé ọ̀rọ̀ ẹ̀sìn jọ yéra wọn. Ó sì ṣeéṣe pé tí ń bẹ ń bẹ̀ òun ti ń bá a bọ̀ tẹ́lẹ̀ láyé ọba àná. Tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ ń lù bó lọ́ba àná ṣe ń ṣe láàrin ẹlẹ́sìn tó wáyé pé àwọn mùsùlùmí wọ́n bára wọn fa nǹkan tẹ̀wọ̀n pé èèyàn lè má fẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn ìjòyè yọ, bàbá ó ti kọ́kọ́ gbọ́rọ̀ ń bẹ̀ wọn. Lẹ́yìn náà wọ́n wàá tún pe àwọn tó jẹ́ àwọn àgbààgbà àjòyè, ṣùgbọ́n àwọn àgbààgbà àjòyè nínú àwọn àgbàjò là ń gbọ́ pé parako yìí àwọn tó kó lọ sáàfin lọ kó wọn kó ń bẹ̀. Ọgbà ẹgẹ́ gan ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ọgbà ẹgẹ́, torí pé ìbẹ̀rẹ̀ ìjà là ń rí àìrópin ìjà, bójà bá bẹ̀rẹ̀ lánàá. Téèyàn bá dẹ̀ wo ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, ẹnìkan tí ń pè fàlàáfíà, akíkanjú èèyàn sì ni, akin sì ni nínú ọ̀rọ̀ sísọ. A gbọ́ pé ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ ó jó ń jàgídíjàgan rí. A máa ń wá sí tí bàbá yìí máa ń ṣe, ọ̀rọ̀ tó mú làákàyè wá ni bàbá yìí máa ń sọ. Ṣùgbọ́n kábíyèsí wa ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ wá sọ̀rọ̀ kan pé torí pé bàbá wa Ṣọ̀ún Ajagungbadé tàná jẹ́ mùsùlùmí, wọ́n sì lè dá sọ̀rọ̀ wa, ẹ̀yin èé ṣe mùsùlùmí. Èèyàn náà kù díẹ̀ káàtó. Ilé ẹjọ́ tẹ́ ẹ lọ ṣé o, ẹ wàá sọ fún ilé ẹjọ́ pé tó torí páwa mùsùlùmí la gbé ẹjọ́ wá o, adájọ́ tí ó bàbá wa dá ẹjọ́ o, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Tó bá ṣe pé kírísítẹ́nì ni wọ́n gbé fáìlì yìí fún ní ọ̀dà, èyí tí kábíyèsí sọ tẹ́ ẹ gbà ẹ gbà túláàsì, béèyàn ò sì gbà ó ń tọ̀ wọ́n pẹ̀lẹ́ wọn jọ̀bọ lọ. Tá a bá wá fẹ́ kọ́ lọ ilé ẹjọ́, ẹni tí gbogbo wa lè lọ sábà iná ẹ̀ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìnìà Olúṣèyí Mákindé, kírísítẹ́nì ni. Wọ́n wàá pọ̀tọ̀, wọ́n pòsì, wọ́n wàá dá sí i. Ẹ mọ̀ ní sọ yín pé láíláí àlè gbà torí pé Ṣèyí Mákindé jẹ́ kírísítẹ́nì. Bó ṣe jẹ́ kírísítẹ́nì ló ṣe kọ́ mọ́sálásí, ó ní mọ́sálásí tiẹ̀, ọlá àáfàá tiẹ̀. Ní ọ̀sẹ̀ tó lọ, mo gba Ìkọ́lábà kọjá, kẹ̀tíkẹ̀tí làwọn èèyàn lọ ń gba nǹkan ní ọ̀dọ̀ gọ́vnà, nǹkan àwẹ̀. Gómìnà ẹgbẹ́nu sí máìkì, gómìnà mẹ́tù gbẹnu sí máìkì. Gómìnà Ṣèyí Mákindé, èmi ò rí nǹkan àwẹ̀ o, mo rádúrà àwọn èèyàn tẹ fún ní nǹkan àwẹ̀.
Christian mọ̀ ní Ṣèyí Mákindé. Tẹ́ ẹ bá rí àwọn èèyàn kéde ẹ̀sìn pé ńgbà tó di gọ́vnà bó ṣe ń fún wọn bọ̀ nu, bó ṣe ń fún wọn bọ̀ nu, kì í ṣègbà tó di gọ́vnà rárá. Dáadáa rẹ̀ tí ń ṣe lójó láǹfààní láti lè rí ipò yìí dé. Ẹnìkan ń bẹ ó fẹ́ du gọ́vnà, àá tó máa sọ ọ̀dọ̀ wa láti títọ́ ní mọ̀tàlá. Àwọn yẹn bá mú sí lórí ní ẹ bá ra bọ́ǹfìtà, ẹ bàbá àwọn òsì mú mílíkì àbúbọ wọn bá ń pè èmi nìkan mo kọ́ ńgbà ní mo ní mi ìgbà kí lè lé ipa wo ló kó nínú ìdàgbàsókè àdúgbò. Ó wá fẹ́ torí pé ó fẹ́ di gọ́vnà, ó wá wá ń ṣe dáadáa síbi tá a ti tọ́. Kí ẹ sọ nǹkan tó ṣe. Ọkọ lẹ́kàn bẹ̀ lẹ́nu ìṣe o. Látìgbà tó ti fẹ́ ṣe gọ́vnà ti fọ́ alákọ̀ọ́kọ́ ló ti la empowerment house àbí nǹkan wọ́n pè gbogbo nǹkan tí wọ́n rà bẹ́ẹ̀ kọ́ la gbọ́ pé wọ́n ti kó tán. Wọn kò sí dọ́là, kò sí irú àwọn bá náà la sì ń yàn sípò l'Àbújá. Dáadáa tí Ṣèyí Mákindé ń ṣe é bọ̀ ìlójú odi gómìnà. Èmi èkú sọ lóṣèlú téèyàn bá ṣe lèmi ọ̀sán. Ẹ lọ bá ẹ lọ ẹni ọtọ́ka èèyàn bíi márùn péré tọ́nà lọ́wọ́ lókè Àdúmọ̀tàlà. Ilé tó kọ́ bẹ́ẹ̀ ẹ bá rí wọn kàn waste owó. Àwọn ẹ̀kú tẹ̀ ti sọ pé òtẹ́ẹ̀lì lọ́kọ́ pé wọ́n sọ ọ́ òtẹ́ẹ̀lì tó bá yá ni. Tí Ṣèyí Mákindé la rí wọn nínú ààwẹ̀ lọ́jọ́ Sunday tọ́lọ ẹni kẹ̀tíkẹ̀tí ṣé wọ́n tan jẹ́ ní àbínádé làbí jẹ́ ní kẹ̀tíkẹ̀tí ìlàrí táwọn èèyàn ń kó nǹkan lọ ní ọjọ́ Sunday tó lọ. Now àwa tá a wá jẹ́ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, tá a bá wá capitalize ẹ̀, iná ni kì í ṣe jẹ́ ògbélé àmọ́ wọ́n taná padà ní. Tá a bá wá capitalize ẹ̀ lórí wípé torí pé kábíyèsí ọba Ghandi jẹ́ kírísítẹ́nì, ọ̀rọ̀ ìlú kan, ọ̀rọ̀ ìlú kan, torí pé nínú ìwé ẹ̀rí tí ìjọba ń fún àwọn ọba, ẹ jọba lórí àṣà, ẹ sì jọba lórí àlàáfíà ìlú ọkàn. Ṣùgbọ́n àwa rọ kábíyèsí wa, mo sì fìlà forí adé o, kábíyèsí ọba mi Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ ṣe àtúnṣe ni, ẹ ṣàtúnṣe láàrin àwọn mùsùlùmí àtàwọn jẹ̀mọ́ mọ́sálásí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ẹ ṣàtúnṣe láàrin wọn ni. Ẹ má jẹ́ kájá yín ó mórúkọ yín lọ́rùn. Ajá Ṣọ̀ún ni mọ́tò pa, ajá Ṣọ̀ún ni mọ́tò pa, mọ́tò pa ajá ń jẹ́ ajá, ajá gan pilẹ̀ lóókọ. Kábíyèsí wa, ẹ ṣàtúnṣe lórí ọ̀rọ̀ mọ́sálásí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, torí ẹ̀yin lẹ nílùú, ẹ̀yin lọ aláṣẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ń kọ́mẹ̀ntì mọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ní ẹ̀yìn ọba láṣẹ, irọ́ irọ́, òfin ń bẹ o, òfin ń bẹ. Ṣọ̀ún ò lágbára lórí mọ́sálásí Ògbómọ̀ṣọ́ o. Ìjọ ni wọ́n, ẹgbẹ́ ni wọ́n, ẹlẹ́sìn. Àbí ṣé Ṣọ̀ún ni ọba rìdíìmù yan pásítọ̀ sí Ògbómọ̀ṣọ́, ìní ọba Sẹ̀lẹ̀ yàn, ìní ọba CAC yàn, ìní ọba Methodist yàn, ìní ọba Kérúbù yàn? Kábíyèsí Ṣọ̀ún ò lágbára lórí ìjọ ẹlẹ́sìn Christian bẹ́ẹ̀ ṣe pọ̀ tó l'Ógbómọ̀ṣọ́ òun. Agbára tí wọn ò ní lórí ìjọ náà, wọn ò ní lórí mọ́sálásí, torófin bẹ́ẹ̀ ń lù ọ̀pọ̀lọpọ̀ èyí àwọn èèyàn. Ìlànà tá à ń lò lónìí nìyẹn. Láyé ìjọ ń lọ bá lágbára, kódà bí gómìnà ṣe lágbára tó, gómìnà ọ̀kẹ́lẹ̀ ṣàyédé dìde gbọ́, ó yẹ lọ ti mọ́sálásí, yóò ní tí wọ́n ṣe, ó yẹ lọ ti ṣọ́ọ̀ṣì, yóò ní tí wọ́n ṣe. Bí gómìnà kan bá dán wò, tí wọ́n bá gba ilé ẹjọ́ lọ, yóò sanwó ìtanràn. Tá a bá rẹ́rìí, a lè dán wò. Ẹ rí i pé ń gba wàhálà tí à ń bọ̀dé àtọ́sí ọ̀rọ̀ pásítọ̀ kan, gbogbo alárí ńgbà náà, a sì rí tó gbẹ̀yìn rẹ̀ lẹ́kọ̀ọ́ ńgbà náà, gbogbo alárí, a sì rí tó gbẹ̀yìn rẹ̀. Torí pé ẹ má fọwọ́ kan àwọn ẹni òróró mi ń bẹ lọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe. Àwọn tó jẹ́ lẹ́sìn ìbílẹ̀ tí wọ́n wà nínú kinní, àwọn wọn mọ ẹni tí wọ́n bá bọ̀, tí wọ́n mọ ẹni tí wọ́n yàn lólúwàwò, tí wọ́n bá yàn tán, wọ́n mú lọ sọ́dọ̀ kábíyèsí ní kó fi àṣẹ sí i. Mùsùlùmí ó ti yan ìmáàmù.
Pa àwọn ìjọ Sẹ̀lẹ̀ ó ti yan olórí wọn, Kérúbù ó ti yan olórí wọn, kí wọ́n tó lọ mú bá kí wọ́n tó lọ kí kábíyèsí olórí wa ní àfẹ́ wá kí yín. Tí wọ́n bá sì ti yẹn kí ọba ó tó gorí àpèrè, wọ́n lọ kí ọba ní kí pé a ṣe àtìlẹ́yìn fún yín ni. Ká tó gbọ́ bẹ́ẹ̀ náà yìí, tó rọ́pọ̀lọpọ̀ wa ọ̀rọ̀ máa ń dàrú mọ́ wa lọ́wọ́. Ṣọ̀ún ò lè yọ ìmáàmù bí Ṣọ̀ún ò ṣe lè yọ pásítọ̀ àgbà ìjọ ẹlẹ́sìn Kírísítẹ̀, yálà Sẹ̀lẹ̀ ni o, Kátólíìkì ni o, Rìdíìmù ni o, CAC ni o, Kérúbù ni o, Deeper Life ni o. Bí kódà wọ́n ó ti yàn kó ṣe pé ibi tí wọ́n ti gbé pásítọ̀ wá, wọ́n ó ti yàn tí ó ti dé kí wọ́n tó wá jẹ́ ọmọ yìí pé wọ́n kàn lọ kí kábíyèsí láàfin ni, tí ó ti sinmi tọkàn rẹ̀ ó balẹ̀. Ẹ̀já gbọ́ bẹ́ẹ̀ náà yìí. Ṣùgbọ́n gbogbo wọn abẹ́ ọba ni wọ́n wà, wọ́n gbọ́dọ̀ tẹríba fún ọba, wọ́n sì gbọ́dọ̀ ṣe àtìlẹ́yìn fọba bí àlàáfíà ó ṣe jọba nílùú. Àbí bí gómìnà ṣe ń yan ọ̀nàrẹ́bù tí ń yan kínní tí ń fọwọ́ sí ìwé bàbá lọ́jà, ṣé gómìnà kan fọwọ́ sí pé wọ́n jẹ ìmáàmù Ìbàdàn rí? Àbí gómìnà ni wọ́n fọwọ́ sí pé wọ́n jẹ kínní Anglican kan àbí CAC nìbàdàn? Ẹ̀já gbọ́ yìí. Òfin ń bẹ, ìlànà ń bẹ, ṣùgbọ́n táwa ń fẹ́ ni pé kálàáfíà ọjọba. Àwa rọ bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ògbómọ̀ṣọ́, àgbà tá a lọ kàn ó lẹ́ni tó ń bá ní. Tẹ bá wà wọn tó ń kírun lẹ́yìn yín, bàbá dàdá ní tẹ́ ń bá wí, ọjọ́ orí ń bẹ ń bẹ, á rí i pé wọ́n jù yín lọ lọ́jọ́ orí. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn jù yín lọ, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ìyá wa míì jù yín lọ tí wọ́n wá ń kírun lẹ́yìn yín, ṣùgbọ́n ẹ̀yin la fi so lórí. Sùúrù wá dọ́wọ́ yín. Wọ́n ní bọ́ọ̀ bá ní nǹkan àgbà mọ̀ sí bí àgbà. Sùúrù dọ́wọ́ yín. Bóò ni ò ṣe ní bàjẹ́, bóò ni ò ṣe ní dàrú, ọ̀dọ́wọ́ yín. Lóòótọ́ ọ̀rọ̀ ẹ ti ń bọ̀ tipẹ́ táwa náà mọ̀. A wá pé gbogbo ẹ̀yin bàbá wa rọ́bìtà, a sì pé ẹ̀yin kọmíṣánná lábẹ́ ìjọba ẹnjìnà Olúṣèyí Mákindé tẹ́ ẹ wà nígun bí irú ọ̀rọ̀ báyìí, ṣíftẹ́sì àbí kí ni ó wà lẹ́yìn bẹ́ẹ̀. A pè yín, a pè yín bàbá wa rọ́bìtà, a sì pé Sheikh Taofik Akeugba Gold, ojúṣe yín nù. A pè yín àáfàá nílẹ̀ Yorùbá, ojúṣe yín nù. Gbogbo ẹ̀yin àáfàá rọ́bìtà ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ bàbá wa Chief Imam àgbàlẹ̀ Ìbàdàn, ẹ dìde sọ̀rọ̀ yìí, ẹ dìde sọ̀rọ̀ yìí, ẹ lọ, ẹ lọ sÓgbómọ̀ṣọ́, torí ẹ̀yin ni olórí rọ́bìtà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ lọ sÓgbómọ̀ṣọ́, ẹ sì lọ sáàfin. Ṣé nígbà tí bàbá wa Ṣọ̀ún tiẹ̀ ti jẹ́sẹ́ ti lọ kí wọn? Ẹ lọ sáàfin, ẹ lọ bá bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ojúṣe yín tẹ́ ẹ jẹ́ rọ́bìtà nù. Ọlọ́run ní fàlàáfíà ara dà yín láàmú. Dr. Bari Adétúnjì, ẹ dìde, ẹ pè akẹgbẹ́ yín, ẹ pè mufti àgbà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ń bẹ lÓgbómọ̀ṣọ́, ẹ parí ọ̀rọ̀ yìí. Kálàáfíà ọjọba nílẹ̀ Yorùbá làwa wà áfítà, torí pé kìí ṣe pé kásàdá láàfíà omi á kọ́kọ́ wò lọ́tún, á wò lọ́sì, kọ́ba àléyé ká mọ ibi tọ́rọ̀ ti ń bọ̀. Kájọ inú ní ìsìn báyìí, inú àwẹ̀ ẹ̀já gbádùn àwẹ̀ ọdún yìí, àwa gán ti mọ̀, a ti mọ̀ pé áàfù làwẹ̀ ọdún yìí, wàhálà lónìí, wàhálà lọ́la, bá a sí kíní fóònù wa bẹ́ẹ̀ bá gbúra yín, ẹ sọ̀tàn, ẹ sọ̀tàn tẹ́ ẹ mọ̀. Awí Jackman jáde, ó ń bú àwọn tó sọ yìí pé Abubakar ní bẹ nínú gbogbo àwọn àáfàá lọ ní gbogbo wọn sì dákẹ́. Agbẹ́nìkan lọ sọ̀rọ̀ ẹ̀ ńlẹ̀ Yorùbá ni gbogbo àwọn àáfàá ńláńlá ńlá nílọrin wọ́n gbà pé Abubakar ní bẹ nínú nìbàdàn, lọ́sọ̀gbọ̀, níwò, lẹ́dẹ, níkìrun, lẹ́kọ̀ọ́, lábẹ́òkúta, níjẹ̀bú, lọ́wọ̀, nígbọ̀ngàn, níkirè, lọ́yọ̀ọ́, ní Ṣakí, nísẹ́yìn, lérúwà, ní Ìgàngàn, lẹ́pẹ́. Gbogbo àwọn àáfàá ilẹ̀ Yorùbá wọ́n gbà pé Abubakar ní bẹ nínú òwò. Ẹnìkan wá adé tán ní àwọn tó sọ bẹ́ẹ̀, làákàyè wọn ò pé, so làákàyè Sheikh Ádámù náà ò pé. So ọ̀rọ̀ tí gbogbo olúwa Felix Nolan ilé bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ìtàn Felix ọlọ́ọ̀bùnmí ìlèyùn Ọ̀rọ̀ bòmí lè tẹ̀sírí àwẹ̀ náà láṣẹ tì yìí o, ní láṣẹ tì. Ẹjọ́ ni sáá bí àtàkàrà. A sì bí ọ̀dà Felix Nona ní Felix Nona kọ́, Abubakar mẹ́mẹ́ kò sí ń bẹ̀. Òpó kèlò ló wà nínú Ìsìláàmù ládàá kí láfèé yóò gbà o. Èyàn Abubakar ní bẹ nínú kòtò tá a bá ti kírun tán, Abubakar ní bẹ nínú kòtò pẹ̀lú ànábì, asàlámù alẹ́kùn arámọ́tòláì, àbí ìláfimọ́ sálámà báyìí. Ìtọ́ yẹ ká mójútó àmójútó ẹ̀yìn ìtọ́ wá ṣe mí ní kàyéfì ni pé lọ́dún ẹ̀yìn tó yẹ ká ti bá káyé ó tò náà láyé tí wọ́n ń dàrú, ẹ̀yìn náà wọ́n sì ń gbá mí ẹ̀yẹ lé lọ́wọ́. Wọ́n fún yín ní ON, CON, PDN, CGDN, KFN lẹ́ ń gbà àmì ẹ̀yẹ lẹ́sìn ń dáyé rú. Ẹ̀yin náà lẹ́ pàtàkì tàn lẹ́ sọ̀rọ̀ kọ̀rọ̀. Àtòbí mọ̀sẹ̀ bá wí, àdàgbà mọ̀sẹ̀ bá sọ̀rọ̀. Níta ẹ̀ bá ti wí náà ni kí ẹ sì máa já búrẹ́dì lé wa lọ́wọ́ ní ìlú nílẹ̀ Yorùbá tí ó fa 60 million population bẹ́ẹ̀nbẹ́ẹ̀ táwọn làákàyè ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Èmi àwa sọ̀tàn, ẹnìkan wá mú ẹ̀rí wá, mọ́ sọ ìtàn kan nípa ọ̀rọ̀ ṣe àràbà ṣe àràbà. Èèyàn sì mú ẹ̀rí ẹ̀ wá fún mi pé à wọ́n jẹ àràbà lọ́dún báyìí o, kí n lọ wò ní ọdún 1937. Ìjìyàn àti rẹ́ẹ̀rí mo jáde wá sọ ìtẹ́ ń pè lóní mímọ̀ nu nígbà tí èyí sàrọ̀ ni ìwọ̀nba tọ́lọ ní ìmọ̀ ni mo mọ̀ yín kí wọ́n pè mí mo mọ gbogbo ọmọ tá a lè mí. Àwọn tí ó jù mí nùnú tàn wọ́n pọ̀ rẹpẹtẹ ńlẹ̀ Yorùbá. Ẹ bá tún ọ ṣe gbà tún ṣe, ẹ̀yin àáfàá ẹ tó dìde o. Bẹ́ẹ̀ bá dìde, ó bá sì wù yẹn tó bá jẹ́ ẹlù ń pọ́npọ́, ẹlù ń pọ́npọ́, àjogún ẹ̀wù lọ́pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ iye agbádá ńlá, ẹ dìde. Nígbà ọ̀rọ̀ ti Ìnísà, ẹbí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ náà ló tẹ́ fi ti mọ́sálásí pa. Sheikh Labib Lágbàjì wà lọ́lọ́ sí ọyá akírun gbalawa ẹsẹ̀ múra kankankankan àti wà lẹ́nu rẹ̀ ńgbẹ́ wà lẹ́nu rẹ̀ ńkọ́ sẹ́ẹ̀rí ṣe sẹ́ẹ̀rí ṣe ìbí mi ṣé ní gbé àwa bá débi pé tá a bá tún lọ ti mọ́sálásí Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣàfìfìrákù síra yín, ẹ wàá máa travel kí mọ̀ ń lọ bí báyìí, mọ̀ ń lọ bí báyìí, ẹ wàá máa mú tí ẹ orí burúkú wá, ẹ máa ṣàṣírà yín. Ìjọ la fẹ́ tó bọ́ ń bẹ̀ gbogbo owó tá a sì ń torí ẹ̀ já sí kò tó, mo máa ń sọ fún yín, kò tó sí tí pásítọ̀ Fẹ́mi tí ó fi po tíì fún pásítọ̀ Jídé tí ń bọ̀ wá kí mọ́mí wa. Pásítọ̀ Jídé ń bọ̀ wá kí wa láti Iléṣà, ẹ lọ kájá pìpì ẹ̀ fún wọn. Òun làwọn bàrà wọn ó tó gba òtẹ́ẹ̀ fún pásítọ̀ Jídé, wọ́n sì gbogbo ẹ̀ yọ jẹun, wọ́n lè ná ₦1 million lé lórí. Àwa àwa dòde 50,000 lápá ẹ̀ láti ń ṣàṣírà wa. Ẹ lè fún mi ní 2,000 ní owó yìí. Dáradára sí ẹ jẹ́ kó rí owó pé bí bá ṣe máa bá lọ níta lọ pàdé Ọlọ́run. Ìyún nǹkan ẹlẹ́ẹ̀kejì ẹ̀ta, gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa, ọjọ́ 25 oṣù karùn-ún ńlá fẹ́ ṣe ètò wa pàtàkì tàwa Yorùbá, May 25. Àwọn èèyàn ti bá wa dá sí gan, àwa tá àti ìdá sí, ẹ má jẹ́ kójú ó ti ìtàn Yorùbá. Pàtàkì ìtàn Yorùbá ni àpérò ńlá ni, tó báwọn èèyàn ń bọ̀ káàkiri àgbáyé, àpérò ńlá ni táwọn èèyàn ń bọ̀ káàkiri àgbáyé. GTB Bank náà là ń lò, àkáǹtì tá à ń lò náà ní 0725943605. Laji Abbas náà lẹ́bàá ń bẹ̀ lẹ́ẹ̀kan sí 0725943605. Ọ́ọ̀lù ńlá la fẹ́ lò tó wà ní Ring Road nìbàdàn. Ọ́ọ̀lù yẹn tóbi gan o, àyíká wọn sì tóbi. Ẹ jẹ́ á gbọ́ jíǹgù yẹn.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, ọmọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ìlú Ìbàdàn ó gbàlejò lọ́balọ́ba, àwọn èèkàn kùgbù nílẹ̀ Yorùbá tó mọ rírì àṣà àtìtàn Yorùbá ó wọ̀lú Ìbàdàn bíbà lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024. Ògidì ìtàn Yorùbá gbọ́dọ̀ dẹ́lẹ́bẹ̀rí ẹsẹ̀ lẹ́mọ́ wa lọ́wọ́. Yánmírí àtàrẹ wa gbọ́dọ̀ máa kó wa láṣà wa. Kítàn mọ́ bà tán mọ́ wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Lójúlówó ọmọ ọkọ lẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ òtù òjìrè, ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń pe gbogbo ọmọ Yorùbá káàfàtà síbi àpérò ọlọ́jọ́ kan lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024, mọ́f 21 Ring Road Ìbàdàn ó kún tinú tòde. Àpérò ńlá lélẹ́yìí fún gbogbo ọmọ ilẹ̀.
Yorùbá. Àṣà àtìtàn Yorùbá ò gbọ́dọ̀ rẹlẹ̀. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ dàtẹ̀mẹ́rẹ̀. Ó gbọ́dọ̀ máa tan náà ránmọ́ránmọ́. Ká lè máa wà lókè téńté bí gbogbo ẹ̀yà yòókù ṣe fi wá ṣàwòkọ́ṣe. Láàrẹ òǹpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń lọgun ẹ̀tàn tuntun pé ẹ jẹ́ ká jọ dáàbòbò tàn nílẹ̀ Yorùbá. Ìtàn ò ní tán. Okùn ò gbọ́dọ̀ gùngùngùn kó má níbi tó ti gùn wá. Gbogbo okùn kùn dún oríkì orílẹ̀. Àṣà àtìṣe Yorùbá tí kọ́ni níwọ̀n ọmọlúàbí láwùjọ kò mọ̀ gbọ́dọ̀ sọnù mọ́ wa lọ́wọ́. Káwọn ọmọ tí ń jọ́pù nọ́pù ọmọ padà máa kú àgbàlagbà lẹ́sẹ̀ lẹ́nu. Àṣà, ìtàn àtìṣe Yorùbá ni ẹ jẹ́ jọ ṣàpérò lórí ẹ̀. Ààrẹ òǹpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ó fọ̀gẹ̀rẹ̀ tán ilé ìbalẹ̀ lógun ọ̀fẹ́ yóò ju ọ ṣe. Gbágbágbá ni gbogbo lọ́balọ́ba àtàwọn agbáṣàgálẹ̀ Yorùbá ń bẹ lẹ́yìn rẹ̀. Ojúlówó ọmọ ọkọ̀ Ìbàdàn tí fojoojúmọ́ ké tantan pé àṣà wo gbọdọ̀ parẹ́. Lónìí ẹ jẹ́ ká jọ pàdé ní MOF 21 lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún yìí, ká jọ ṣàpérò lórí ìtàn àtàṣàlẹ̀ Yorùbá. A ó máa retí yín o.
MOF 21 láàlò ní Ring Road ní Ìbàdàn. Bẹ́ẹ̀ bá ń bọ̀ láti Èkó àbọ̀ ń bọ̀ láti Mọ̀lété ni ibi oríta challenge tí wọ́n gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjìnìà Olúṣèyí Mákindé ẹ̀sẹ̀ sí òní. Tẹ́ bá tiẹ̀ láti Bẹ̀ngàn, wọ́n ti gbé ọ̀dà lé. Tẹ́ bá wọ̀ Ìbàdàn ńjọ́ náà yọ̀ọ̀yọ̀ kú. Wọ́n ti gbọ́dà lé lọ́nà tó lọ sọ́nà Yàgànkú, lọ́nà tó lọ sọ́nà ẹ̀yọ́ fi máa lọ sọ́nà Abẹ́òkúta, wọ́n ti gbé ọ̀dà lé. Kò jìnnà. Tẹ́ bá ti dé China, wọ́n sọ pé MOF 21 lẹ́ lọ, kò jìnnà rárá. Ẹ̀ tẹ̀ ti rí i ní tẹ́ bá ń bọ̀ látọ̀nà challenge, apá àlàáfíà ló wà. Ẹ kàn lọ síbi roundabout olóbìnrin lẹ́lọ́ yí padà. May 25 ni. Àwa tá a bá tí ì bá wa dá sí, ẹ jẹ́ ká bá wa dá sí. Account number náà láti pín síbẹ̀ yẹn. GTB Bank náà là ń lò, 0725943605 náà ni Laji Abbas náà ni ẹ rí bẹ́ẹ̀. Pàtàkì tàwa Yorùbá ni ẹ má jẹ́ kí tàn ó kú. Ó ti dúró padà. Àwọ̀ flag ni. Ṣé wọ́n flag nítorí nẹ́tíwọ̀kì wa yìí dáa. Ẹ ṣé gan ni o. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin wa, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. Ẹ má jẹ́ àgbàgbé tí ìlú Ìlọ́ra á lọ, á sì ṣèpàdé pẹ̀lú àwọn àgbẹ̀. A ní dákẹ́ torí wípé òfin pé kí àwọn Fúlàní ọmọ da ẹran jẹ ń bẹ. Bóò ni ẹran Fúlàní ṣe wá dénú oko olóko tí wọ́n lọ kú sí, tí wọ́n sì lọ fi aago ranger gbé àwọn èèyàn wa. Á lọ sílùú Ìlọ́ra, Ìlọ́bẹ̀, Ilé Iyán. Ẹ ṣé gan ni o. Ààrẹ Laji Abbas náà ni o. Títí ìgbà tá a tún pàdé, èmi àmọ́ wípé ejò kò ní rọ̀lù rè pè láyè kó dúró ire o.
Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o, ọmọdé ò bá tàn o, àbá àrọ́bá. Ìtàn Yorùbá ẹ gbọ́dọ̀ kú o.
Ìlú Ìbàdàn gbàlejò lọ́balọ́ba, àwọn ìkànkùgbù nílẹ̀ Yorùbá tó mọ rírì àṣà àtìtàn Yorùbá ó wọ̀lú Ìbàdàn bíbà. Lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024, ògidì ìtàn Yorùbá gbọ́dọ̀ dẹ́lẹ́bẹ̀rí ẹ̀sẹ̀ lẹ́mọ́ wa lọ́wọ́. Yánmírí àtàrẹ wa gbọ́dọ̀ máa kó wa láṣà wa. Kítàn ò má bàa tán mọ́ wa lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Lójúlówó ọmọ ọkọ lẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ ó tù òjíire. Ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń pe gbogbo ọmọ Yorùbá káàpàtà síbi àpérò ọlọ́jọ́ kan lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2024, MOF 21 Ring Road Ìbàdàn ó kún tinú tòde. Àpérò ńlá lélẹ́yìí fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Àṣà àtìtàn Yorùbá ò gbọ́dọ̀ rẹlẹ̀. Ìtàn Yorùbá ò gbọ́dọ̀ dàtẹ̀mẹ́rẹ̀. Ó gbọ́dọ̀ máa tan náà ránmọ́ránmọ́. Ká lè máa wà lókè téńté bí gbogbo ẹ̀yà yòókù ṣe ń fi wá ṣàwòkọ́ṣe. Láàrẹ òpìtàn ilẹ̀ Yorùbá Lájí Abbas ṣe ń lọgun ẹ̀tàn tuntun pé ẹ jẹ́ ká jọ dáàbòbò tàn nílẹ̀ Yorùbá. Ìtàn ò ní tán. Okùn ò gbọ́dọ̀ gùngùngùn kó má níbi tó ti gùn wá. Gbogbo okùn kùn dún oríkì orílẹ̀. Àṣà àtìṣe Yorùbá tí kọ́ni níwọ̀ ọmọlúàbí láwùjọ kò mọ̀ gbọ́dọ̀ sọnù mọ́ wa lọ́wọ́. Káwọn ọmọ tí ń jọ́pù nọ́pù ọmọ padà máa kú àgbàlagbà lẹ́sẹ̀ lẹ́nu. Àṣà, ìtàn àtìṣe Yorùbá ni ẹ jẹ́ jọ ṣàpérò lórí ẹ̀. Ààrẹ òpìtàn lẹ̀ Yorùbá Lájí Abbas ó fọ̀gẹ̀rẹ̀ tán ilé ìbalẹ̀ lógun ọ̀fẹ́ yóò ju ọ ṣe. Gbágbágbá ni gbogbo lọ́balọ́ba àtàwọn agbáṣàgálẹ̀ Yorùbá ń bẹ lẹ́yìn rẹ̀. Ojúlówó ọmọ ọkọ̀ Ìbàdàn tí fojoojúmọ́ ké tantan pé àṣà wo gbọ́dọ̀ parẹ́. Lónìí ẹ jẹ́ ká jọ pàdé ní MOF 21 lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún yìí, ká jọ ṣàpérò lórí ìtàn àtàṣàlẹ̀ Yorùbá. A ó máa retí yín o.